Èyí bàbá tó bá fẹ́ NEPA rò gbogbo wọn kóra wọn wá ní 36 states adébíyì máa kọ́ tó olúkálùkù máa lò máa fún one by one by one by one by one.
Ok màmá, ẹ já ṣe báyìí, àwọn OPC náà máa wá sọ́dọ̀ yín.
Bàbá, kí ni mo fi jẹ́ national woman leader? Bẹ́ẹ̀ ni bàbá. Ah. Bàbá, ẹ já sí mi jà.
Mi ò mọ̀ yín ní bóyá mi ò mọ̀ yín lọ́fàá, mo ṣe mọ̀ yín náà màmá o, mo mọ̀ yín díẹ̀.
Ẹ mọ̀ mi bàbá, ẹ sá ẹ sá. Tẹ bá gbé bí ọ̀sán kan níbí, ẹ ṣẹ̀ṣẹ̀ máa pé ẹ̀dá tí mo wà. Bẹ́ẹ̀ ni.
Kò sígbà tẹ́ ẹ lè rìn. Kò sígbà tẹ́ ẹ lè rìn. Mo ní kò sí ìgbà tẹ́ ẹ lè rìn.
Òun ló wù mí ẹni tàwọn lòun ó lọ. Ẹ jẹ́ wá sàlẹ̀ pẹ̀ ní. Mo lọ sí Àgádàgbà, mo lọ àwọn bọ́ọ̀sì wa, mo lọ sí Àgádàgbà lọ pàtí mo wà ńbẹ̀, mo wà nílé mi, mọ́tò kan wá, tinted mọ́tò, ó wá tó ọ̀nà fún mi yẹn tó wà pé mélòó ni mo wà, ó wò lọ́wọ́, ó tó five times. Mo wá sọ fún àwọn tó ń bọ̀, mọ́tò yìí ní mission.
Ẹ ló ní mission.
Ní mission. Ah, àwọn ènìyàn kan wò wọ́n tí wò kékeré mi dẹ̀ wọ́ọ̀dì lórí mi ò tètè lọ́bẹ̀ gan. Mo wá dúró dà, ó yẹ kí n gbéra ní nǹkan bíi 4, mi ò wá lọ, ó wá dà 9 ní òru. Mo wá gbéra pẹ̀lú mọ́tò tó wá tí a dé tá ń lọ. Mo wá sọ fún dírẹ́fà pé mo ní nǹkan kan fẹ́ ṣẹlẹ̀. Mo lè pe dírẹ́fà wa, mo ní nǹkan kan fẹ́ ṣẹlẹ̀. Ní mọ̀mí, kí ló dé mọ̀mí? Àyà ń mo fọ máa já yẹn, mo fọ àpàdé rẹ̀, but má bẹ̀rù, kó wa mọ́tò ẹ̀, but má jẹ́ kẹ́nìkan take over ẹ̀, má jẹ́ kẹ́nìyàn síwájú ẹ̀.
Ẹ kó overtake ẹ.
Overtake ẹ̀. Ìgbà tá a dé Àjàgbà, wọ́n tẹ̀ tí mo ní tó ní mọ́tò ọlọ́pàá, wọ́n yá mọ́tò ọlọ́pàá ni. Wọ́n bá ṣe kidnapper ni. So ìgbà tí a dé Àjàgbà, mọ́tò yẹn bẹ̀rẹ̀ sí tẹ̀lé wa. Àwọn tó wà á kọ́, àwọn brọ́dà mi, wọ́n ti mọ everybody ti wà ókè, wọ́n sùn. Wọ́n á sọ fún dírẹ́fà sọ orí mọ́tò yìí, mọ́tò yìí, mọ́tò tó sọ yìí. Mọ́tò yẹn tẹ̀lé wa títí àwa wọ̀ rèlè, ọ̀nà rèlè tó fírì yẹn. Ìgbà tí a débẹ̀, ohun mọ́tò yẹn ló wá bẹ̀rẹ̀, ó bẹ̀rẹ̀ sí lé. Mo ní mọ́tò mi máa sáré.
Ó bẹ̀rẹ̀ sí lé mọ́tò yín.
Ó lé mọ́tò, ó fẹ́ kọjá. Mo ní máa gbàjọ́ kọjá. Gbàtà wa tó bo tí àwa tó bo tí ènìyàn ò sí, èrò ò sí, mọ́tò yẹn fẹ́ wá tọ́kọ̀ bá. Mo ní kí mọ́tò wa sáré kó wá lọ dúró níwájú. Mo tó wá sọ fún pé kidnapper ni, ṣé o ti rí wọn bẹ́ẹ̀? Mo ní kó sáré wá sá, mo ní kó wá dúró níwájú, wá dúró níwájú, mọ́tò yẹn sá kọjá. Mo wá sílẹ̀, mo wá sílẹ̀, mo wá lọ tọ̀. Dẹ́rẹ́bà ẹ̀ gbà pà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 .
Alẹ́ ni àbọ̀sán.
Mo ní òun ní sẹ́ẹ̀. Dẹ́rẹ́bà gbọ́n pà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 .
Mo gbọ́ yín lọ.
Dẹ́rẹ́bà ń gbọ́n pàpàpàpà. Mo ní má bẹ̀rù, àǹtí dúró, wọ́n jáde. Ìbọn, ìbọn, kí ni jẹ́ ìbọn?
Ó gbé bọ̀ jáde.
Àwọn dẹ́rẹ́bà ó padà wọ mọ́tò. Mo ní kò sí kankan tó máa ṣẹlẹ̀ ní mọ́tò. A dẹ̀ tún gbẹ̀gbọ́n wa kọjá, àgbẹ̀gbọ́n wa kọjá, a kà kọjá, kà tó lọ báyìí, a kà wípé ẹsẹ̀, a kà fún wa padà padà sí ibi tí wọ́n ti wá. The following day mo wá padà lọ.
Mo jẹ́rìí yẹn lọ.
Mo wá padà lọ dúró. Mo ní ẹni tó try kíní yìí, mo wò tọ́ Ọlọ́run ni o. Lóòótọ́ mo bá bojú wẹ̀yìn, mọ́tò wa gùnná. Ọlọ́run gbọ́, mọ́tò wa gùnná. Mo fẹ́ kí torí ó bá gbóná, àwọn ní màmá màmá, mo fẹ́ kẹ́ gbọ́ òkìkí kíní wọn. Mo wá fún wọn ní wọ́n ní dáadáa, fún wọn ní wọ́n ní dáadáa níbẹ̀ yẹn. Mo sọ fún gbogbo everybody, mo dẹ̀ fún wọn ní. Mi ò torí wọn mọ́ ọ, wọ́n wà. Wọ́n bẹ̀ fi ìtẹ̀jọ́.
Wọn lè dọ́dọ̀ yín mọ́.
Wọ́n wà, ayé wà, mi ò kúkú tilẹ̀kùn adé.
Ẹ tilẹ̀kùn lẹ́yìn.
Mo wá lọ sí pátá àmọ̀kọ́rọ́ àmọ̀díwèé, mo ń ṣe ní pátí wọ́n mọ̀ pé ẹnìkan wọ̀ pátí.
Wọ́n mọ̀ bẹ́ẹ̀ ṣe ń náwó.
Ẹnìkan mọ̀ pé ẹnìkan wọ̀jú Wọ́n mọ̀ pé ẹnìkan wọ̀jú àgbọ̀.
Wọ́n mọ̀ bẹ́ẹ̀ ṣe ń náwó ní party. Inú mi dùn.
I no send them. Yóò kàn mí. Ṣé bí ayé ra? Ah, ayé wà náà. Ayé wà. Àbàtà gan sì wà.
Ayé wà, àbàtà náà sì wà. Wọ́n mọ̀ bẹ́ẹ̀ ṣe ń ṣe ní party.
Àbá. Party tó máa invite mi, tó máa fún mi ní IV, tí máa sign sí, tí máa ṣe document sí ni mo máa ń lọ.
Party tó tó party lẹ máa ń lọ.
Tó máa wá, tó máa fún mi ní ìwé tí máa sign sí. Ibi tí máa jókòó gan á wà ń bẹ̀. Ẹ̀mọ́ tí máa mọ́. Òòrẹ́ mọ́ dèmi fún àmì ẹ̀mọ́ tí mo fẹ́ mọ́.
Ẹ ti gbé nǹkan yín lọ́wọ́.
Àwọn ẹ̀mọ́ tí mo fẹ́ mọ́ ti arrange ẹ̀mọ́ mi. Tó bá ṣe mọ́ 20,000 tí mo fẹ́ mọ́, mo ti arrange ẹ̀ sílẹ̀. Mo gbé bá tí ó bì dédé, mo ti gbé báàgì nígbà tí mo jẹun ní party.
Ẹ kì í jẹun ní party.
Mo bá wù sí pé mo fẹ́ jẹun, máa lọ máa rẹ̀ ran kíní kì í lẹ̀ ẹwọ́ ẹsẹ̀ ewúrẹ́ mo ti aga ti adé àwọn tó bá mi láti gbé. Ó lè ṣe sí máa jẹ bọ̀ tí máa mẹ́mu. Mo mu trophy dáadáa.
Ẹ mu trophy dáadáa.
Mo mu trophy dáadáa. Mo bá òun, màá mú trophy. Màá mú kí ló ń pè é? Ẹ̀mọ́ red yẹn. Màá mú mi ṣe búrọ̀mù kẹ́ búrọ̀mù kẹ́ ẹ̀mọ́ tí mo ènìyàn mọ̀.
Bẹ́rọ̀n. Ẹ lè mú bẹ́rọ̀ ntí.
Mo lè mú màá dó ẹ̀. Mo lè mú mi ṣe Mo lè mú mi ṣe trophy.
Ok, lè mú McDowell.
Màá mú. Ohun tó bá òun bó bá ṣe crate mo lè mú mo lè wálé. Kò sí Kò sí nǹkan tó ń ṣe
Àwọn lifestyle yín nìyẹn. Bẹ́ẹ̀ ṣe máa ń jayé lifestyle yín nìyẹn as a mama.
Bàbá ọ̀tá bàbá ti síbẹ̀. Mẹ́ẹ̀ẹ́dẹ̀ mọ títí títí pé jí ẹ mọ́ pa mí. Máa mọ tó wù mí dáadáa ni mo dá wá sílé. Kò sí nǹkan tó máa Kò sí nǹkan tó ń ṣe mí ò ṣèkì.
Ẹ mọ̀ tí tó wù yín dáadáa ni.
Èmi ò fẹ́ pé kéèyàn mára wé mi o. Ẹni tó bá mára wé mi o, tó o bá délé o ló mọ̀ o.
Ẹ jẹ́ pé ẹ ní BP rárá.
Mi ò ní ní.
Ẹ ní diabetes.
Mo ní fẹ́ mo tí ì tó kàn mí kan wọ̀nyẹn. Tí mo máa ní ẹ̀rẹ̀ rẹ̀ rí sí mo mi ò ti ní rí. Mi ò ní BP kì mi ò ní rí o.
Ẹ láìsàn kankan lára tí ẹ máa ń lọ hospital fún.
Àbá àánú. Àbí mo bá rí pé stress bá pọ̀, malaria. But pé mi ní nǹkan kan tó wà bí tó wà lóko àbí tó wà lẹ́sẹ̀ tó wà lórí tó wà ní have anything. Kò sí oúnjẹ tó tí mi ò kí ń jẹ.
Kí ni yín yẹn sọ́sì wà ń bíbà? Kí ni kòkòrò tẹ máa ń jẹ yẹn? Ẹ nílẹ̀.
Tí kòkòrò yẹn kò sí mọ́, bàbá ò tí rí gbé wà.
Kòkòrò kan báyìí lè máa ń jẹ, màmá mo máa ń rí.
Mo mọ ẹ kòkòrò yẹn.
Kòkòrò yẹn wọn.
Ó máa wà ókè bàbá, ó máa wà ókè. Kòkòrò yẹn is working for art.
Tútù lẹ́ mọ̀mọ́ jẹ́.
It's working for art. Ẹni tí ọkàn bá ṣe pìm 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 wọ jẹ́wọ̀. Tí ò bá náà lè jẹ́ mi báwo mo jẹ́, mo lè fi jẹ gàrí.
Ẹ mọ̀ pé ẹ má fi mu gàrí, ẹ wà fi kòkòrò yẹn kò tí ì ní kú.
Kò ní Ẹ máa gbé sí ọ̀nà, máa fi kan yẹn, máa jẹ.
Ó tóbi báyìí gbàǹgbà báyìí. Ẹ mo rí yín jọ yẹn.
Ẹ wà ókè.
Gbogbo àwọn nǹkan tẹ́ ẹ dẹ̀ ń sọ yẹn pátápátá.
Bàbá mi ò purọ́. Kò sí ìwọ tó mọ̀ pé kò sí nǹkan tó mo fẹ́ fi irọ́ sí. Ọlọ́run wà lẹ́yìn mi, ó tún wà lẹ́yìn gbogbo ọmọ mi. Ojúbọ mọ́ tó bá sì gàrí ni mo fẹ́ jẹ, máa ráyè, máa rà á, máa jẹ. Nǹkan tó bá wọn máa jẹ. So I have no, kò sí nǹkan tí mo gbé lórí.
Sáríjọ́ tí ẹ lówó lọ́wọ́ rí tó tí ò sówó lọ́wọ́ yín sọ́wọ́.
Owó. Báwo ni ìdíwẹ̀ tí bá fi tẹ́ bẹ́ẹ̀dì lé márùn-ún lórí bẹ́ẹ̀dì. Orú ènìyàn wà báyọ̀ Ọlọ́run máa jẹ ènìyàn wà ní emergency. Wọ́n sọ pé mo ní emergency àbí 500 kan, àbí 1 million kan. Ẹ ṣe sáré ẹ yá mi.
Kò lè sí láíláí. Because mama is a very work, mama is a very industrious.
Mo ń ṣe business. Kì í ṣe ẹnìkan ni mo ṣe wà ní.
Àwọn business wo lẹ ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀?
Àbá.
Ẹja.
Mo ń tẹja, mo ń aṣọ, mo ń ta yàn, mo ń ta jọ́rìs. Mo dẹ̀ nẹ́bí apẹ̀ nǹkan tó sọ ó pè ní ṣọ́ọ̀bù.
Ẹ tún níbi àbálọ gbogbo ẹlẹ́ni.
Bàbá ní ẹni ẹ̀mí tẹ́ fẹ́ gbọ́ wà, ẹni ẹ̀mí tẹ́ fẹ́ gbọ́ wà.
Mo ti rí, mo rí bí Mo rí bí apalọ yín, mo rí gbogbo ẹ̀.
Gbogbo ẹ̀ wà ń bẹ̀, anything ó wà ń bẹ̀. Á wà ń bẹ̀. Bẹ́ẹ̀ mo dẹ̀ tó.
Ẹ mọ nǹkan tẹ́ fẹ́ sọ. Àwọn dísù.
Mo ná ní tó bá mi ṣiṣẹ́.
Mo mọ̀ pé ní àwọn tó ń ṣiṣẹ́ dísù.
Torí mo nọ́kọ̀.
Ẹ lọ́kọ̀ tó ń ṣiṣẹ́ dísù.
Seven truck. Mo ṣe mo dúró lójú kan bàbá. Owó tó ń lò.
Irú ànábẹ́yẹ àwọn kan ní case tó ń wá débi. Ó rí pé case yẹn wọ́n ti wá bẹ̀, mo ti dúró. Wọn ò fẹ́ rówó san, wọn dẹ̀ ti dúró. Mo gbọ́dọ̀ dáadáa, mo gbọ́dọ̀ sanwó yẹn, mo sùn. Tó o bá lè dúró dúró, tó o bá tọ́ ẹni tó dúró lọ́rọ̀, máa dúró. Ìbá tó ń dúró máa sùn. Kọ́lọ́run kó sí dáadáa fún wa.
Tí o bá ti tó ẹni tó ń dúró lọ́rọ̀ kọ́ mọ́ wulẹ̀ dúró.
Máa dúró. Máa dúró.
Mama, inú mi dùn torí pé I know that you have a different lifestyles.
Mo ń bọ̀ yín.
Nígbà tẹ wà ní bíi 40, 50, ẹ máa máa jayé gidi.
Bàbá, ah. Wọ́n jẹ́ ayé.
Báwo lẹ ṣe máa ń jayé nígbà tẹ wà lọ́dọ̀?
Wà tí mo wà lọ́dọ̀.
Tẹ wà ní bíi from before, bíi as in bíi 40 to 50.
Àbá mo ṣiṣẹ́ ni. Mo máa ṣiṣẹ́ ni, mo máa ṣiṣẹ́ tó márùn-ún mára. Iṣẹ́ márùn-ún mára. Mo máa ṣiṣẹ́ márùn-ún mára. Ó dẹ̀ ní mà pé mo ṣiṣẹ́ márùn-ún mára. Ah, hey, hey. Mo ṣiṣẹ́ márùn-ún mára. Mi ò dẹ̀ ní fìyì pé mo ṣiṣẹ́ márùn-ún mára.
Ọmọ jayé jayé ni yín láti ilẹ̀.
Ah, bàbá, àti kékeré. Àti kékeré mo ti ń fẹ́ owó, so mo mọ àti kékeré ni mo ti ń ṣòwò. So àti kékeré yẹn, so mo àhá. Ah, bàbá.
Àti kékeré lẹ ti ń ṣiṣẹ́ owó.
Àti kékeré ní sẹ́. Ee.
Àti kékeré lẹ ti ń ṣiṣẹ́ owó. Ẹ dákun, kí a má ti pè màmá báyìí, ẹ dákun ká ṣe sùúrù náà. Màmá, àti kékeré lẹ ti ń ṣiṣẹ́ owó.
Àti kékeré ní sẹ́. Àti ṣiṣí àti máa.
A nílò bọ́ọ̀sì tuntun lórí ètò wa yìí. Torí ìdí èyí mo ṣe ń fi àsìkò yìí rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo ẹ̀yin fans wa àti gbogbo ẹ̀yin èèyàn tó jẹ́ wípé ẹ tí ì mọ̀ gbọ́ ètò, ẹ ṣẹ̀fẹ̀ mọ̀ gbọ́ ètò yìí. Ẹ dákun, mo bẹ̀ yín ni. Ètò wa yìí, a ti nílò bọ́ọ̀sì. Mo sì ń bẹ̀ àwọn ènìyàn tó jẹ́ pé wọ́n lè ràn wá lọ́wọ́, pàápàá jùlọ nílẹ̀ yìí àti ní diaspora. Mo sì mọ̀ wípé Ọlọ́run máa lo àwọn èèyàn fún wa. Mo bẹ̀ yín ni, lọ́kùnrin àti lóbìnrin, ẹ dákun ni. Akọ́láwọlé Aláwọdé lórúkọ mi o. Account number wa ẹ máa máa rí lójú fọ́nrán tí ó máa kọjá lọ fún àwọn tán bá fẹ́ ràn wá lọ́wọ́. Mo sì ń rawọ́ ẹ̀bẹ̀ ni o wípé ẹ dákun, ẹ ràn wá lọ́wọ́ fún ìgbélékè ìṣẹ̀ṣẹlẹ̀ káàró òjìrè tí mò ń ṣe tó jẹ́ ti Yorùbá Dùn Online TV ni. Ẹ ṣé, mo dúpẹ́ o. Màmá, ẹ kọ́kọ́ bá ń fi àsìkò yẹn kọ́kọ́ bá ń kí gbogbo ọmọ Nàìjíríà, torí wọ́n expect pé kí n tó padà gbé yín wá. Ẹ kí gbogbo ọmọ Nàìjíríà.
Mo mà kí gbogbo ọmọ Nàìjíríà pátá porogodo, ọmọdé tàgbà, mo mà kí yín o. Àràárọ̀ yín o, ẹni rógun wàhálà, ẹni rógun dààmú o. Àdúrà yín á gbà àbọ́lọ̀ ní kálórì yín o. Ẹ ṣé o.
Ọ̀pọ̀lọpọ̀ rò pé irọ́ lẹ̀ ń pa nígbà tẹ́ sọ̀rọ̀ àlùjànnú. Ẹ ṣàlàyé fún wọn.
Ẹni tó bá tó bẹ̀ ló mọ̀, ẹni tó tó bẹ̀ ò lè mọ̀ ọ́, bàbá mi. Àlùjànnú ń jáde. Ó ń jáde, máa jáde. Ọ̀nà àsìkò tó máa wá jáde, wọ́n máa wá fíṣítì. Àwọn tó wá síbí gan mójúrè.
Wọ́n mójú rí.
Wọ́n mójúrè. Ẹlòmíì ò lè dúró, wọ́n ṣá, mo ní kó máa ṣá. Èmi tó níbẹ̀ tí mi ò ṣe máa ṣá, wọ́n máa dúró, wọ́n máa wò. Bẹ́ẹ̀ lórí.
Màmá, àwọn èèyàn ń pè mí, wọ́n ń béèrè yín dáadáa. Báwo ni kékeré yín ṣe lọ? I think you understand Yorùbá tí mo sọ.
Ó dẹ̀ yé mi.
Báwo lẹ ṣe bẹ̀rẹ̀ kékeré yín?
Bàbá, àti kékeré ni mo máa ń tọ́lọ́run dá mi tó bí mo gbọ́njú bá ìkan tí mo ṣe, mo gbọ́njú bá bàbá mi gan mi ò mọ̀, but mo gbọ́njú bá gbogbo ìkan tó ń ṣe yẹn. Gbogbo àwọn ọmọ bàbá mi, àwọn ìyá mi, ṣọ́ọ̀ṣì ni wọ́n ń ṣe. Fada wà ń bẹ̀, reverend wà ń bẹ̀, pásítọ̀ wà ń bẹ̀. Èmi nìkan ló là ń bẹ̀.
Ẹ̀yin nìkan ni ẹ yà ní ìlànà.
Pátápátá.
Mọ̀mọ́ gbé yín wá sórí ètò yìí lónìí ni. Bí mo dẹ̀ ṣe gbé yín wá sórí ètò lónìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ń wò pé bó o lẹ ṣe gẹ̀ẹ́tì agbára.
Agbára, kò sẹ́ni tó ní agbára ju Ọlọ́run. Ọlọ́run ló lè kan gbogbo. But mo bá, mo dẹ̀ ń lò, mi ò dẹ̀ lò ó tí aburú. Mo dẹ̀ ń lò ó lọ, dẹ̀ ṣiṣẹ́ lọ. Bẹ́ẹ̀.
Ọdún wo lẹ jókòó tì tẹ́ bẹ̀rẹ̀ rẹ̀ gangan?
Bàbá, ó ti pẹ́.
Láti gbà wo?
Ó ti pẹ́, òun ni mo fi kọ́ lọ, òun ni mo fi tọ́ gbogbo ọmọ tí mo bí ní school. Bẹ́ẹ̀ ni.
Ṣáà ti wá rí iṣẹ́ kan tó yẹ pé ó le tẹ́ ẹ̀ lè dá ṣe rí?
Torí gbogbo ìgbà míì máa wà tó yẹ pé àwọn iṣẹ́ kan wà tí ó le.
Bàbá, iṣẹ́ tí mi ò fẹ́ ṣe fún ènìyàn ni pé iṣẹ́ àwọn iṣẹ́ kan wà tí o lè ṣe tó lè dẹ̀ṣẹ̀, tó lè dá ẹ̀ṣẹ̀ dá bí ẹ̀ṣẹ̀ fún ẹ. Ìwọ̀n ẹnìkan ni mi ò ń fọwọ́ kàn.
Irú àwọn iṣẹ́ wo ni?
Ó pọ̀ bàbá. Orú ènìyàn ẹnìkan jẹ gbèsè lọ́wọ́ ẹnìkan, ó dẹ̀ jẹ́ wá bá mi pé kí n bá ẹ pa. Ìwọ ló dẹ̀ jẹ gbèsè, èmi ò kì í ṣe yẹn fún ènìyàn. Kàkà kí máa ṣe yẹn, máa jẹ́ kẹ́ ẹ lọ bẹ onítọ̀hún. Bẹ́ẹ̀ ni.
Àwọn èèyàn máa ń wá báyìí bẹ́ẹ̀?
Dáadáa, mi ò sí. Kò sí owó tó máa fún mi tí máa gbà. Mo lè bá yín bẹ onítọ̀hún gan. Kẹ́ ẹ lè sanwó ẹ̀ fún. Kàkà kó fẹ́ pa, kí ló fẹ́ pa dì? Lẹ́yìn tí gbà wọ́, no, kò possible. Ká bá wọn yẹn kúrò.
Kí ló lè bà yín lẹ́rù?
Bàbá, kò sí nǹkan tó ń bà mí lẹ́rù àfi Ọlọ́run. Àfi Ọlọ́run Elédùmarè. Ọlọ́run. Kò sí nǹkan tó ń bà mí lẹ́rù o. Ọlọ́run. Kì í ṣe pé jẹ́ ènìyàn mú fọ́, kò sí nǹkan tó ń bà mí lẹ́rù àfi Ọlọ́run Elédùmarè. Iṣu ni tí ò bá sè é, wàá sún. Bẹ́ẹ̀ ni ayé wà sí o, kò sí àfi Ọlọ́run nìkan. Kò sí nǹkan tó ń bà mí lẹ́rù.
Ẹ sọ̀rọ̀ nípa ẹbọ kan lọ́jọ́ kan wípé ẹ gbé ẹbọ kan.
Mo gbé lọ bàbá. A gbé ẹbọ lọ ní 12 o'clock. Ìgbà tá a ṣe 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 délé, mo bá ẹbọ náà nà fún ilé ọ̀nà ọ̀bọ ti padà síbí. Ibi tá a dẹ̀ lọ, é lọ bí 5 miles, 7 miles. A dẹ̀ padà wá bẹ́ ẹbọ ní domot. A tún padà, mo tún padà gbé ni, mo tún múra, mo tún padà gbé ni. A tún padà lọ.
Aago mélòó ni?
Ìgbà tá a gbé ẹbọ lọ, a kúrò níbí tó ẹ̀pọ̀ tá a padà débí 4 ti lù, a bẹ́ ẹbọ níbí. Èmi ò dúró.
Rárá. Aago mélòó lẹ gbé ẹbọ lọ?
12 o'clock.
Lẹ lọ.
La lọ.
Ibi tẹ́ lọ jìnnà.
Ó jìnnà.
Ok, mo ń gbọ́ yín lọ.
Mọ́tò la gbé lọ. Bàtà débẹ̀, tá a dé di ìrókò tá a fẹ́ gbé ẹbọ sí. Èmi mo ti rí pé ìtútù ibẹ̀ ń pa yẹn gan. Mo rí pé something wrong somewhere. Àṣà sí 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 ká tún lè gbé sílẹ̀. Kí tún délé mo ti bẹ́ ẹbọ náà bí ní ọ̀nà àfọ̀ iná lé mi níbí. A tún padà gbé ẹbọ ni.
Ẹbọ the same ẹbọ tẹ́ ẹ gbé lọ.
Ẹbọ tí mo fi ilẹ̀ sọ̀hún tí mo wà débi ni mo bá níbí.
The same nǹkan tẹ́ fi gbé.
Òun náà ẹbọ yẹn gangan gangan mo mọ ẹbọ tí mo gbé. Òun gangan ni. Níṣẹ́ omi. Òun gangan ni mo gbé. Mo wá bá níbí, wọ́n á tún padà gbé.
Ẹ wá bá ní ojú ọ̀nà ilé
Ilé gangan ànàfọ̀ tí mo fẹ́ gbà wọlé ni mo bá. Mo kọ́kọ́ rí ara ẹ́ wàhálà lílàrí wàhálà. Mo ṣẹ̀ tún wá sí gèètì, mo ṣẹ̀ tún wá múra padà, ṣẹ̀ tún wá rú ẹbọ ṣe àṣẹ wá gbé gbogbo nǹkan àṣẹ wá padà lọ. Ojú fẹ́ tún mẹ́mọ́ tán, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá gbà á ká tó ṣẹ̀ṣẹ̀ padà wá. Gbogbo àwọn tó tẹ̀lé mi lọ ara wọn gbà ni o. Tó bá ti ṣe mistake bẹ́ẹ̀ yẹn, ó kú nìyẹn. Bẹ́ẹ̀ ni.
So a jẹ́ pé èèyàn máa gbẹ́bọ ńgbà míì kẹ́bọ tó padà.
Ẹ ń padà bàbá. Èyí tó bá gbóná gan á padà. Tí ò bá dúró dáadáa ó lè pa ẹ́ dànù.
Lẹ́bọ.
Bẹ́ẹ̀ ni sà.
Bíi ti bò.
Kẹ́ ẹ ṣe tán kẹ́ ẹ tí o bá rí pé iṣẹ́ yẹn ó tough gan, tó tough, tí o bá múra dáadáa tó bá lọ, kẹ́ ẹ délé, ẹ lè délé kù. Lè délé kù. Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ ti gbérú ẹ̀rí abẹ́ àkọ́kọ́ tí ọ̀kọ́ ṣẹlẹ̀ ni?
Àbá mo gbé dáadáa.
Báwo ni táwọn tẹ gbé bò ló ṣe rí?
Àbá mo gbé dáadáa. A ò lè túmọ̀ ẹ̀ mo gbé dáadáa. Ojú ń rí. Mọ́tò tó máa gbé lọ á knock.
Torí pé ibi tá ń lọ jìnnà, mọ́tò ni ó bá yín gbé lọ.
Mọ́tò ni, ah, mọ́tò ni o, mọ́tò ni o, ah, ó gbọ́dọ̀ gbé ọ̀kadà.
Kí ló dé?
Mọ́tò ni o.
Tí ẹ bá gbọ́kadà nǹkan?
Tó bá gbọ́ ọ̀kadà tó bá ń bọ̀ wá máa rí ẹbọ tó bá gbóná wá rí pé ìkan á máa gbó lọ́wọ́ ọ̀run pátápátá pátá funfun lọ́wọ́ ọ̀run. Tó bá pọ̀ sí bàbá ẹ̀ pọ̀ sí bí, tó bá sí bàbá ẹ̀ pọ̀ sí bọ́, tó bá sí mọ́tò tó bá ń bọ̀ á dúró díẹ̀ báyìí á yàgò fún ẹ. Tó bá sọ̀kadà báyìí á bá ẹ dọ́gba dọ́gba, kò sí kan tó dẹ̀ lè ṣe. Aya ò bá ní wàhálà ni.
Nínú last interview tí mo ṣe fún yín màmá, ẹ sọ̀rọ̀ kan, ẹ ní ẹ ti fi ọmọ ṣiṣẹ́ rí.
Bàbá mo ṣiṣẹ́ yẹn.
Bó ló ṣe ṣẹlẹ̀?
Ẹ ṣe. Mo ẹni yẹn wọ́n ti gbé ká gbé ká gbé ká. Wọ́n á gbé tó ọ̀dọ̀ mi ní around 11 ní òru. Mo dẹ̀ fẹ́ gbà á là.
Òun ni mo intervene yẹn. Tí mo rí pé mo gbà á là tán, ọmọ mi kà kéle ni, "Ah, mọ́ mi o." Àkàgbọ́ báyìí dá ìsẹ̀ǹtì kò tó sọ mí. Òun ni ọmọ yẹn fi lọ bẹ́ẹ̀.
Ọmọ ké wá láti.
Ẹ ó kà ní mọ́ mi o, mọ́ mi. Mo kà lọ, kí ló dé? Kí ló dé yẹn ó tán? Kò dẹ̀ sí kò tó wọ́n sọ̀rọ̀ ọ̀rọ̀ mọ́.
Ọmọ ẹ dẹ̀ kú.
Kojú tí a fi ń sọ̀rọ̀ yìí, ọmọ ti kú. Ọmọ 5 years àbí 7 years.
Sáwọn èèyàn wa ní mo fi yín ṣe yẹ̀ wípé ojú ti oníṣègùn tọmọ ẹ̀ kú lọ́sàn-án.
Wọ́n lè fi mí ṣe yẹn, wọ́n mọ̀ pé kò ṣẹlẹ̀ rí. Mo dẹ̀ ti mọ̀ pé mi ò ṣe ẹ̀kọ́ ń bọ̀, mi ò fẹ́ gbà á. But the way tí ẹni tó gbé ọṣẹ́ wá, ó lè tijú mi kan ni. Ó yẹ kí n múra, kí n ṣe ṣiṣẹ́ yẹn, mi ò wá múra. Rọ́rọ́. Ṣe títa ni. Ó ṣe.
Kò yẹ kẹ́ ẹ gbaṣẹ́ yẹn.
Kò yẹ kí n gbà á. Iṣẹ́ mi wà tí ò yẹ kí ènìyàn gbà.
Irú àwọn iṣẹ́ wo ni?
Àbí iṣẹ́ mi ẹni tó bá wọn tó bá ti pẹ́, tó bá ti jẹ́, tó bá ti pẹ́, tó bá ti pẹ́, wọ́n bá ti pẹ́, wọ́n bá ti divide ẹ̀. Àwọn kan ti jẹ, àwọn kan ti jẹ, ó ṣòro gbà tó o bá dúró dáadáa. Tó bá dúró dáadáa wá gbà á. Tó bá ti gbà á jẹ tán, kò sí nǹkan tó lè ṣe. Kò lè gbà á mọ́.
Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe lágbára tó yìí, ṣé lè gba nǹkan jẹ, ẹ lè jẹ tán kẹ́ tún wá kẹ́ tún sọ pé fẹ́ túlẹ̀?
Bàbá, tó bá di atu. Tó bá pẹ́ tó bá jẹ atu. Tó bá pẹ́ tó bá jẹ atu.
Ṣé àti túrú ẹ̀ rí?
Àdàbà dáadáa. Dáadáa. Òun ló jẹ́ kó máa rí, tó bá wá síbi tá máa rí àwọn big man, big man, big man oríṣiríṣi. Ó jẹ́ kó rí wọn bẹ́ẹ̀.
Okay.
Ọ̀pọ̀ àwọn ọmọ ṣe nǹkan tó ní, wọ́n máa sá wá bá ẹ.
Torí gbogbo àwọn tí mo bá ń bí náà lẹ́ẹ̀kan gbà tí mo dé, àwọn big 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 man.
Bẹ́ẹ̀ ni bàbá. Ajá ewé bò ó. Ń ṣe gbogbo ọ̀rọ̀ yẹn a máa sọ.
Mọ̀mọ́, ká já ewé bò ó. Torí most of the time tí n bá wá bíbá, àwọn tí mo mọ́ bá bíbá yìí, àwọn èèyàn ńláńlá ni.
Tó bá sànà lẹ débí, ó dà pa náà ọjà ni.
Wọ́n pọ̀ lọ́dọ̀ yín lánàá.
Àwọn pọ̀ bàbá, wọ́n pọ̀. Wọ́n pọ̀. Wọ́n pọ̀.
Àwọn iṣẹ́ wo ló máa ń le fún yín láti ṣe?
Bàbá, kò sí iṣẹ́ tí ó wá tí mo ní, tí mo bá fẹ́ ṣe mi ò ṣe, mo bá fẹ́ ṣe máa ṣe. Tí mo bá fẹ́ ṣe, mi ò ní ṣe. Èyí tó bá ní, o lè ṣe bẹ́ẹ̀ yẹn kó má tì mú. Tó bá ní gan, o lè ṣe kó má tì mú. O lè ṣe ẹ̀ẹ̀mejì, o lè ṣe ẹ̀ẹ̀mẹ́ta, á pìkì á mú. Kò lè rí gbogbo àdúró mẹ́ta, àdúró mẹ́ta ọ̀dọ̀ ọbẹ̀ náà. Bẹ́ẹ̀ ni.
So kíní àdògán mẹ́ta ò gbọ́dọ̀ dọ́bẹ̀ nù.
Kò dọ̀ ọbẹ̀ nù.
Ẹ̀dẹ̀ lẹ́ẹ̀sì inú ẹgbẹ́ kankan.
Mi ò sí ní ẹgbẹ́ o.
Ọ̀rọ̀ tẹ́ ń sọ ló yẹ kí n sọ bẹ́ẹ̀ o.
Bàbá mi ò sí ẹ, wọ́n bá wẹ̀lẹ́ kó má sọ mí. Ẹ jẹ́ ń pe má ní wa. Àwọn kan lọ sí ẹgbẹ́, wọn wá yà kí mi. Wọ́n ní wọ́n lọ sí ẹgbẹ́, ó kàn ń wò mí ni. Wọ́n à ń ṣì wà ń bè. Wọ́n lọ sí ẹgbẹ́, wọ́n lọ sí mítìn ẹgbẹ́. Mi ò wá ní ẹgbẹ́ o.
Kí náà wá yà kí n fún?
Wọ́n kọ́ yà wá kí mi, wọ́n yà kí mi, mo dẹ̀, wọ́n yà wá kí mi gan, mo dẹ̀ kí wọn. Mo dẹ̀ kí wọn, mo dẹ̀ fún wọn níbi wọ́n dẹ̀ ṣe. Mi ò wá ní ẹ̀ tí mo bá ẹgbẹ́.
Ṣé wọ́n máa pè é pé kẹ́ wá wọnú ẹgbẹ́?
Ah, mẹ́ni mi ò ṣe ni, mi ò ṣe tó yẹ, kì í ṣe ẹgbẹ́ ni mo fi ní agbára, kì í ṣe ẹgbẹ́ ni mo fi ní ibi tí mo dé yẹn. So mi ò ṣe ẹgbẹ́. Ẹgbẹ́ wo? Mi ò ṣe ẹgbẹ́ o. I dey only. Ah, no.
Ẹ ṣẹgbẹ́ kankan.
Àtọ kò sí ẹgbẹ́ tí mo ń ṣe.
Bọ̀ sọ̀rọ̀ a máa dín lọ́wọ́.
Lẹ́yìn ìgbà tí mi ò bá wọn ṣe ẹgbẹ́, wọ́n lè wá sọ̀dọ̀ mi gan, mi lè wá sọ̀dọ̀ wọn. Wọ́n lè disturb mi.
Ṣé àwọn pé gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ, ṣé àwọn pé gbogbo àgbáyé ní ọmọ gbọ́ wa?
Wọ́n lè disturb mi ìgbà tí mi ò lọ síyàwó, ò lè wá síyàwó mi. Ó ṣòro síyàwó. My brother, àbí kò yí ẹ̀kọ́ lọ tí mo sọ yìí? Ah ah, no, no, no. Ìgbà tí mi ò lọ, mi ò lè yọ lẹ́nu, ò lè wá yọ mí lẹ́nu. How come? Kò ò lè yọ mí lẹ́nu sẹ́.
Bí gbogbo ìlú yìí ṣe tóbi tó, ẹrù sí máa bà yín.
Kí mo fẹ́ bẹ̀rù ṣe? Ìgbà tí mi ò kó, mi ò gbá 419, mi ò kó ẹrù olè, kí ló fẹ́ bà mí lẹ́rù? Mi ò dẹ̀ kọjá yìí mi, kí ló fẹ́ bà mí lẹ́rù?
Nǹkan tí mò ń sọ yé mi o, àti bí gbogbo ìlú yìí ṣe tó, ẹ̀ẹ́dẹ̀ join association kan ṣe ẹ̀ sínú nǹkan kan, wọn àdẹ̀ wàá máa sọ pé wọn kàn máa halẹ̀ mọ́ yín.
Ta ló fẹ́? Ọlọ́run nìkan ló lè halẹ̀ mọ́ mi. Ọlọ́run Elédùmarè. Báwo ni ẹ fẹ́ halẹ̀ mọ́ mi? Mo sọ wà pé mo jókòó ọ̀dọ̀ mo ṣe tèmi. Ẹnìkan wá dáadé wọlé wá halẹ̀ mọ́ mi. Àbí mo bá fẹ́ wo, mo bá fẹ́ forgive ẹ, forgive, mo bá fẹ́ forgive ẹ. Ìkan tó sọ pé kó wá halẹ̀ mọ́ mi gan, wá blame ara ẹ. So mi ò kọjá yìí mi.
Màmá, n tó bá sọ pé ó fẹ́ halẹ̀ mọ́ ẹ, yóò blame ara ẹ̀.
Sir. Ah, blame ara ẹ 24 hours. A ní kí ló tì ń débi ni. Lóòótọ́ dẹ̀ ni. Títí pé kéèyàn halẹ̀.
Mo rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn big man yẹn, màmá, kò ṣeé sọ ni, ṣùgbọ́n gbogbo wọn wọ́n fẹ́ fẹ̀yìntì yín bákan bákan.
Wọ́n fẹ̀yìntì dáadáa. Wọ́n fẹ̀yìntì wọ́n fẹ̀yìntì Ọlọ́run ni. Àwọn kan rò pé Ọlọ́run kì í ṣe mi ò sọ Ọlọ́run, Ọlọ́run wà lórí tiẹ̀. But Ọlọ́run la fi síwájú. Àwa ló wà ní àárín. Ọlọ́run ló máa fi síwájú, òun ló máa tún kẹ̀yìn gan. Ẹni tí ò bá yé ni kò yé, ẹni tó bá yé, ó mọ̀ pé bẹ́ẹ̀ lórí.
Ẹ bẹ̀rù rárá.
Bàbá Ọlọ́run.
Mo rí pé àwọn kan, àwọn èèyàn ńláńlá kan, ẹ má jẹ́ n sọ pé àwọn èèyàn ńláńlá gan, àwọn ẹ ó ti yé yín, ẹ má jẹ́ n dákọ̀ ìjọba yẹn lọ, ẹ ti máa rọ́wọ́ mi. Mo rí pé wọ́n máa fi ọ̀dọ̀ yín ṣe lé, ẹ má dárúkọ anybody, ẹ má sọ orú iṣẹ́ tán ṣe.
Ẹgbẹ́ ẹ̀dọ̀ dárúkọ ní ẹ dárúkọ yẹn.
Mo rí pé gbogbo wọn máa ń wá sọ̀dọ̀ yín dáadáa.
Bẹ́ẹ̀ni bàbá. Olùkàkùn wọ́n fẹ́ nǹkan tí wọ́n wà ní.
Màmá, ẹ bá fẹ́ ru ọmọ yín báyìí, ọmọ gbádùn.
Orí ẹ̀ dáa náà.
Orí ẹ̀ dáanu.
Orí ẹ̀ dáa náà ni. Kò sí nǹkan tí mo fẹ́ gbà. Kò sí nǹkan tí mo fẹ́, kò sí ìtọ́kàn mi. Ọmọ ọba ṣe dáadáa máa bá sọ̀rọ̀ ni. Ọmọ tó ṣe tó dáa tí ọkọ tó ṣe ọmọ ni máa bú torí ẹ̀yìn ọ̀la èmi ò ní sí láyé kó lè ṣe dáadáa lẹ́yìn ọ̀la.
Ẹ jẹ́ pé ẹ kò ń lẹ́fọ̀ ẹni tí ọkàn dédé ẹ kàn dé mọ́ lọ tẹ́nìkan sọ pé irú ìyà burúkú wo nílẹ̀ tí ọkàn.
Ta nìyẹn bàbá? Èmi ò lọ sí lànà gan. Èmi ò lọ sí lànà, èmi ò lọ sí ẹnu yẹn.
Màmá, ẹ mọ̀ tí lé 70.
Bẹ́ẹ̀ ni sà.
Ní stature yìí náà.
Bẹ́ẹ̀ ni sà bàbá.
Ẹ ti lé 70 years.
Bẹ́ẹ̀ ni sà.
Màmá, ẹ jẹ́ ká wá sọ̀rọ̀. Kí ni máa fa ogun sínú ayé èèyàn?
Ok. Ìkan tó ń fa ogun sílé ayé ènìyàn, àfọwọ́fà lójú. Ṣé mo pé a jókòó síbí báyìí? Tí o bá fi ṣúgà síbí, èrè rẹ̀ ò mà lè wá síbẹ̀. But ẹ fi ṣúgà sí pẹ́rẹ́, èrè rẹ̀ wá síbẹ̀. Kí ṣàfọwọ́fà, kí ṣọwọ́ ẹ̀ ló fi kó ṣúgà wá síbẹ̀ ni. Àfọwọ́fà ló pọ̀. Omi yìí wà, wọn ò gbọ́n. Àwọn kan rí wọn pé wọn ò gbọ́n, wọn á bẹ̀rẹ̀ sí ń lò wọ́n ní anyhow. Wọ́n má dà pé kí ènìyàn wọ ọ̀nà ènìyàn. Kó ṣe ènìyàn ṣúba ṣùkà bẹ́ẹ̀ lórí. Àwọn míì wà, ogun lé wọn bá rí ẹni tó bá ní ẹ́ glory, wọ́n máa bẹ̀rẹ̀ sí trace ẹ̀. Wọ́n fẹ́ bàyẹ̀ jẹ́. Ṣé bẹ́ẹ̀ lómi sá lọ sí ìlú òyìnbó? Mìíràn ní jígí ni wọ́n fi wò wọ́n kà. Jígí. Tó bá jẹun gan, wọ́n máa fi jígí wọn, but àwọn ò ní rí. But ẹni tó bá lójú, á rí. Ẹlòmíì lè wà kógun tẹ̀lé, kó fi ogun sí gbèsè ayé ẹ̀, kó fi bá sìn ká pẹ̀lú ọmọ ataya. Wọ́n máa dáná sí i. Tí ènìyàn bá dáná sí i tí ò bá rọra, a máa expend, a máa bẹ̀rẹ̀ sí í fẹ̀. Ogun oríṣi yá wọlé, yá wọlé, yá wọlé. Tó bá rọ ní kápá ẹ̀, wàhálà ni. Wọ́n lè bẹ̀rẹ̀ lórí bọ́mọ. Wọ́n lè bẹ̀rẹ̀ lórí ọkọ. Wọ́n lè bẹ̀rẹ̀ lórí aya. Bẹ́ẹ̀ ni. Ogun ló pọ̀ jù, ogun lé ló jù ní gbogbo nǹkan tó wà láíláí àti àfọwọ́fà. Àwọn kan sọ pé láyé tí lu yára, kò tí ì lu yára.
Màmá, a jẹ́ wípé téèyàn bá kúrò Nàìjíríà tó bá lọ ìlú òyìnbó, ìyẹn sọ pé káwọn kí ogun mọ́ tẹ̀lé lọ.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Tẹ̀lé lọ by force ni. Wọ́n bá wọn sùn ni. Àwọn tẹ̀lé wọn ni bàbá.
Òkè ogun bá wọn jí, ogun bá wọn sùn ni.
Ogun bá wọn sùn, wọ́n bá wọn jí ni. Orí yẹn tí wọ́n bá rọ ní pàdé kán bá wọn já. Á dàbí wọ́n kúkú padà wá síbi tí wọ́n ti lọ. Torí wọn ò ní jẹ́ kán rọ́wọ́ mú. Wọ́n fún wọn ní wàhálà, ìdààmú.
Á dàbí pé Nàìjíríà kì í ṣe ìlú òyìnbó lẹ wà. Bẹ́ẹ̀ ni bàbá wa.
Bàbá, kí wàá ní mọ́ mọ̀mọ́, kí wàá ní mọ́ kéèyàn wá lu òyìnbó kó tó wá máa jìyà? Torí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì kan wá lu òyìnbó ni.
Bàbá, ogun lé.
Kókó wà Nàìjíríà gan bẹ́tà.
Ogun lé ni, ogun lé ni, ogun lé. Ẹlòmíín bá ṣìkà tí tó bá kú, wàá tún gbélé ọmọ wọn lọ́wọ́, ọ wàá tún gbé ẹnìkan náà àdúgbò pé kó bá mi ṣiṣẹ́ yìí parí ẹ̀. Tó bá kú, ọ máa tún fún wọn dání. Bẹ́ẹ̀ ni bàbá.
Ṣé gbogbo àwọn nǹkan tẹ́ wàá sọ yìí sí solution wa?
Solution ń gbà bàbá. Kò ní ìtòrí solution.
Bíi ti bò.
Sórí iṣẹ́ Ọlọ́run fi dáwọ́ yìí, èyí sọ pé ká wáyé, èyí ní kí lẹ fẹ́ wá ṣe láyé, èyí ká wá mọ̀ bí ìsáyé wà, èyí ká wá mọ̀ bí ìsáyé, èyí sọ pé ká wá jalè, èyí kò fẹ́ jalè tó máa ta ọwọ́ ẹ̀ kúnnù báyìí. Bẹ́ẹ̀ ló wà, orí olúkálùkù ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ó lè lo ìfún Táyé, kẹ́ ẹ̀ lò fún Kàǹdé, kò lè ṣiṣẹ́. Ó lè ṣe márùn ló máa lò tá a bá Kàǹdé ṣiṣẹ́, ó lè ṣe Táyé kẹ̀yẹ ọ̀kan ló máa ṣiṣẹ́. Bẹ́ẹ̀ ló wà. Olúkálùkù pẹ̀lú ìṣòro tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Ìṣòro kò gbọ́ ọ̀nà kan lọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ pé omi ò gbọ́ ọ̀nà kan lọ. Bẹ́ẹ̀ ni.
Ok, ìṣòro olúkálùkù Ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
ọ̀tọ̀ọ̀tọ̀.
Ntẹ́ bá lò fún Táyé, ó lè má ṣiṣẹ́ lára Kẹ́hìndé.
Bẹ́ẹ̀ ni. Omi ìfún wà, wọ́n tún fẹ́ ìṣòro pé mo fẹ́ kí ìṣòro, o tún pàdé àwọn ènìyàn, wọ́n tún máa ba ayé onítọ̀hún jẹ́. Ìyẹn gan pọ̀.
Bíi ti bò.
Ẹ ṣé. Àjẹ́ ń lé àjẹ́.
Àjẹ́ ó ń lé àjẹ́.
Àjẹ́ kan ń lé ẹnìkan, wò tún bá àjẹ́ pé kí àjẹ́ ẹ̀pù ẹ. Báwo ló ṣe rí pé ó lè rí bẹ́ẹ̀?
Àjẹ́ lé ẹnìkan, ó tó lọ bá àjẹ́.
Kó bá ṣe iṣẹ́.
Ó tó ẹ̀pù ẹ.
Ta ló máa ẹ̀pù? Ara wọn ló máa ẹ̀pù. Gbàgà ṣe ṣiṣẹ́ kò ní ṣiṣẹ́. Gbé làkẹ́.
Màmá, ẹnìkan pè mí, ó ní kòǹkó mọ́ lọ ìlú òyìnbó gan bẹ́tà.
Ẹ̀yàn ti bá lọ láti bá lọ.
Ó nítorí pé òun ti wà ń bẹ́ẹ̀ ti lé ní, ó ló ti lé 50 years.
Kò dẹ̀ rí kan sí.
Láti 1973 ló ti wà ń bẹ́ẹ̀.
Jesus Christ.
Kò sí nǹkan kan, kò rí nǹkan kan. Màmá, irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, ẹ dẹ̀ mọ̀ pé a ti dàgbàlagbà.
Ó ti dàgbà.
Lẹ́yìn pé orí ọ̀fẹ́ tó kàn lè ń bẹ̀ náà ni pé ó bímọ, ọmọ tó dẹ̀ bí gan kì í ṣe Yorùbá gan ló fún lóyún.
Ọmọ ẹ̀ tó bá kàgbọ́n tó bá dáadáa kan kò lè rí ọmọ pè ránṣẹ́.
Torí mi mọ nǹkan tí máa ń fà ọ̀pọ̀lọpọ̀ máa ń rò pé táwọn bá ti kúrò Nàìjíríà. Ẹnìkan tiẹ̀ pè mí lọ́jọ́ kan, ó ní tẹ̀ bá ti kúrò Nàìjíríà, ó ní kò sógun kankan mọ́, ó ní ogun kankan ò lè borí èèyàn mọ́. Màmá, ṣé bẹ́ẹ̀ ni?
Kí lẹ sọ?
Ẹnìkan pè mí, ó ní tẹ̀ bá ti kúrò Nàìjíríà, ológun ò lè jà èèyàn mọ́.
Kí ni? Àbí ẹ gbọ́ dáadáa? Tó bá kò ní Nàìjíríà, ogun ò lè jà mọ́. Ogun wọn ṣẹ̀ṣẹ̀ àtúnpọ̀ ni. Tó o bá já ìgologolo tí wọ́n fi ṣẹ̀ṣẹ̀, tó o bá já kúrò, á bá lọ ni. Á bá lọ ni.
Ọ̀nà wo ló wá fẹ́ fi jà?
Ọ̀nà pọ̀.
Bí ti bọ̀.
Ọ̀nà pọ̀ bàbá, a máa wò ó, a máa wo sẹ́wò. Bóyá ẹlẹ́dàá ẹ̀ gbà omi tútù ni o, bóyá gbígbóná ta agogo 12 o, bóyá tìbọ̀dójúmọ́ o, wàá máa wò, wàá máa mọ ìkọ́tẹ́ ẹlẹ́dàá bá ti gbà wọn ló máa ṣe tó máa bá mu. Tí ò bá síbẹ̀, ó lè dádé gbogbo mi lónà kan ṣe kò bẹ́ ẹlẹ́dàá ẹ̀ mọ́.
Màmá, mo rí i pé kinní kan ṣẹlẹ̀ ní ìgbà kan tí mo gbé yín wá sórí ètò. Àwọn kan sẹ́ǹdì owó sí ẹ̀dínwó wọn padà.
Bẹ́ẹ̀ ni bàbá.
Kí ló dé?
Ó sì kan ìgbà tí wọ́n ní kí n bá ṣiṣẹ́, mi ò dẹ̀ tí ra, mo dẹ̀ ń ṣiṣẹ́ lọ́wọ́. Ó ní màmá, ṣé ẹ̀ tí bá mi ṣiṣẹ́ yìí, ẹ̀ ṣé ẹ̀ tí bá mi ṣiṣẹ́ yìí, àwọn oníkó náà sùúrù, àwọn mọ́tà bá ti owó. Bàbá mi ò tiẹ̀ fẹ́, mo ti gbọ́ yẹn. Mo dẹ̀ ní ẹ bá mi pé kó gba owó ẹ̀. Àwọn kan sì wà tí mo ti ṣiṣẹ́ fún tí ò ti tẹ́ mi lọ́rùn. Iṣẹ́ tí mo ṣe tí ò ti tẹ́ mi lọ́rùn.
Bíbo?
Mo fẹ́ bá ẹ ṣiṣẹ́ yìí. Ó ṣẹ́ lọ, ó ń lọ gàrà, ó tún dúró. Èmi ò fẹ́, mo fẹ́ kó ṣiṣẹ́ kó lè wà. Òkè àwọn kan ló wà tó ń ṣe màmá gbàgbàgbà. Mo fẹ́ kí àwọn tí ó tọ̀ yẹn gan kó rí bẹ́ẹ̀. Màmá búùkù dé fún àwọn iṣẹ́ yẹn bẹ́ẹ̀ yẹn. Màá búùkù dé fún ẹṣẹ́ mi tí mo fẹ́ búùkù fún àwọn yẹn kí n clear ibẹ̀ yẹn kúrò ní iwájú mi. Bẹ́ẹ̀ ni.
Ok, nǹkan tẹ́ ẹ sọ ti yé mi. Ẹ fẹ́ jẹ́ kó ní, ẹ fẹ́ jẹ́ kí gbogbo ẹ̀ máa létò.
Bẹ́ẹ̀ ni bàbá.
Kó má jẹ́ pé gbogbo ẹ̀ máa rọ́lura wọn.
Bẹ́ẹ̀ ni.
Bàbá, nínú àwọn èèyàn, màmá, nínú àwọn èèyàn tó ń pè yín, Dáadáa. Ṣáà ti rí àwọn tẹ́ ẹ ṣiṣẹ́ fún tó yẹ pé iṣẹ́ wọn ò ṣiṣẹ́?
Gbogbo iṣẹ́ ṣiṣẹ́, but àwọn kan máa ń pè mọ́mì ó ṣẹ́ o, but mi ò fẹ́ kó ṣẹ́. Màmá, àdúpẹ́ ni mo fẹ́ gbọ́. Màmá, ẹ ṣé, ṣé ẹ gbọ́ mi? Màmá, ẹ ṣé ló pọ̀ jù o, ẹ ṣé màmá, ẹ ṣé, àdúpẹ́ o. Ẹni síbẹ̀ ẹnìkan tó ṣẹ́ ìdòwò fún mi kí n fi ra káàdì. Mo fẹ́ kí iṣẹ́ kó dáadáa tán ni. Àwọn tó ń ṣẹ̀ǹdówó ó rí nǹkan tó rí bàtà tó ń jà lẹ́sẹ̀ ló tètè sọ pé kó bá ń ṣe kára lè rọ àbí bẹ́ẹ̀ ṣe kọ́. Ènìyàn máa dúró tì wọ́n dáadáa kó lè dáa, kọ̀ọ̀kan wọn gan lè balẹ̀. That is my own. Bẹ́ẹ̀ni, ah, that is my own. Bí mo bá jẹun, mi ò fi jẹun. Kí gbogbo nǹkan sáà wà okay. That is my own.
Torí mo rí pé kinní kan wà nínú ìrìn yín. First day tí mo kọ́kọ́ wá bíbáyìí, mọ̀mọ́ ẹ fún wa lówó. Torí mo sọ̀rọ̀ yẹn náà fún gbogbo àwọn èèyàn, wọ́n gbọ́. Ìjọ yẹn gan a kàn wá kí yín ni ní first day táwọn kọ́ wá. Ẹ dẹ̀ bùn wa lówó, ẹni ká fi rè po sọ́kọ̀. Kì í ṣe pé báyà pa àyà fídíò kankan fún yín.
Rárá, ìbá mi ò tiẹ̀ fẹ́ gbà pé tó mọ̀ pé ẹ mọ́rin wá, mo ní mi ò fẹ́. Mo ní òun kọ́ ni mo fi kọ́ lóun kọ́ ni mo ṣe mọ̀ pé mi ò deny. But kẹ́ ẹ lè mọ̀ pé mo ti wà lórí iṣẹ́ mi tí mo dẹ̀ kọjá yìí, wọ́n jẹ́ kí mo ní ẹgbẹ́ fi ṣòwò ọkọ̀. Ẹ̀yin gan sọ pé ẹ wò mí. So bẹ́ẹ̀ lọ rí mi. Bẹ́ẹ̀ ni. Máa sọ pé bí Olúwa ò rówó rí, mi ò ní òbọ̀tọ̀, àṣírí Ọlọ́run á bò.
Màmá, ẹ jẹ́ ká wá sọ̀rọ̀ nípa tàwọn ará Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíín wà Nàìjíríà, iṣẹ́ tí ń ṣe ò lọ déédéé, kí ni nǹkan tó lè ṣe?
Bàbá, tó o bá lọ déédéé, àwọn kan wà, wọ́n tún rìn kọjá ayé wọn.
Bíi ti bó, màmá?
Ìyẹn tó máa rìn kọjá ayé wọn, mo fẹ́ là, mo fẹ́ là, mo fẹ́ là, mo fẹ́ là. Ìkan tí ẹlòmíín wà, kò yẹ kó dá gbẹ́rẹ́ sí ẹlẹ́dàá wọn, máa dá sí i. Ó lè ṣe, kò ṣeé ṣe kí ẹlẹ́dàá wọn gba gbẹ̀rẹ́, kó dá gba gbẹ́rẹ́ sí orí. Oríṣi differences ló wà. Àwọn ẹlòmíín wọ Ọlọ́run fún wa ní àlùbáríkà, wọn wá gbàgbéra ogun lé àwọ̀, ó lè ṣe àìlè tí wọ́n ní níta ló máa destroy ayé wọn pẹ̀lú má ti gúnlé. Nǹkan tó pọ̀ nìyẹn, pọ̀ nígboro nìyẹn. Mo ti náwó rí, mo ti náwó rí, òun ló pọ̀ nígboro, but kò dẹ̀ kó rí bẹ́ẹ̀.
Mo ti lówó rí, mi ò wà ní mọ́.
Kò yẹ kó rí
Kí ni máa ń fà á, màmá?
Bàbá, ogun ni. Ìgbà tó rí àwọn ẹlòmíín wà, àwọn tó yẹ kó máa fún wọn fún lówó wá fún ẹ lówó, wọn tó máa lọ Gẹ̀ẹ́sì ẹ̀. Àwọn kan tó wà ní ìdílé, ó ṣe fún àwọn kan, ó ṣe fún àwọn kan, wọn lọ kóra jọ ní òdì kejì, wọn máa lò yẹn ni, kò sí nǹkan tó fẹ́ ṣe. Àwọn èèyàn báyìí, wọ́n máa tètè ṣáko wọn. Nǹkan tó ẹ mọ̀ kan wọn bá fẹ́, bó ṣe ẹbọ ni wọ́n fẹ́ rú fún wọn, ẹ padà pick. Bẹ́ẹ̀.
Àwọn kan rò pé kò sí ayé.
Èmi tó wà ń bí gan, mo mà pa ayé wà.
Sọ ti dán wò yàtọ̀ sí tọmọ yín, wọ́n ti dán wò?
Wọn dá mi ò bọ̀ tó mà pa ayé wà.
Bí ti bò?
Mo máa rí ríṣiríṣi, bàbá, mo máa rí ríṣiríṣi ni. Mo máa rí ríṣiríṣi, different different. Ayé ò sí. Ta ló sọ pé ayé ò sí? Ayé wà gédégbé o. Ayé wà, ayé wà, ah, ayé wà, ayé wà.
Ẹ̀yin gán gbà.
Àbá, ayé wà. Kò sí tó kàn mí ò bọ̀tà, ayé wà nítorí sọ pé tó iṣẹ́ tí mo ṣe, mo máa rí different things. A máa different case tó máa wá, máa wò ó títí, a máa different different one ni a máa wò ó. A máa wò ibi tí a fẹ́ gbà, àdèmẹ̀kọ́ tó ń ṣẹlẹ̀. So ayé wà o. Ẹ sọ pé ayé ò sí.
Bẹ́ẹ̀ lómi bá wo nǹkan tẹ́yìn sọ ń sin, a máa wò pé máa wò yẹlé yọmọ yín mú.
Ayé ò sí.
Ẹ mọ̀ pé àwọn ọ̀dọ́ ayé òde òní wọn mọ nǹkan tó ń pè bẹ́ẹ̀.
Ẹ ó dáa. Ayé ò bá sí, kí ló dé pé ẹni tó ti rí jẹ ló padà dà dẹni tó fẹ́ tọrọ jẹ? Ayé ò sí nìyẹn o, àbí? Ẹni tó gun mọ́tò, tó ta gbogbo mọ́tò tán, tó wà ní ìwòsàn, ayé ò sí. Nǹkan tó ń pè ní ayé nìyẹn. Ẹni tó wà tó dáadáa sàn dáadé ṣubú lù, tó àṣà tó ní dáadé ṣubú lù ẹ, nǹkan tó ń pè ní ayé nìyẹn. Ó dáadé wà, ìdààmú máa dáadé bá ẹ, nǹkan tó ń pè ní ayé nìyẹn. Ayé ò sí, ayé wà rẹpẹtẹ. Ah, ayé wà o, bàbá.
Ayé mo fi ààrẹ, ayé mo gbé fún ọ.
Ah, ayé.
Ayé mo júbà ọ.
Máa júbà sórí sọbára nìyẹn, máa gbára dúró ni. A máa wò wájú, a máa wò ẹ̀yìn. A máa fi Ọlọ́run síwájú, wa tó fi sẹ́yìn. Ayé wa o.
Yóò tún fi Ọlọ́run síwájú, yóò tún fi sẹ́yìn.
Bẹ́ẹ̀ ni sà.
Bíi ti bó o?
Àbá sọ gbogbo nǹkan tubitiri Ọlọ́run dáyé mà ní. Tubitiri ni Ọlọ́run ló máa fi síwájú, òun ló máa fi sẹ́yìn. Òun ló máa fi síwájú, òun ló máa tún kẹ́yìn.
Mídùú la wà. Ẹni tó bá sọ pé Ọlọ́run ò sí, aṣòwe gan lè sọ pé Ọlọ́run ò sí mọ́ báyìí o. Tó bá fún un aṣòwe ní àti àfọ àti àkọ́kọ́ ṣe bẹ́ẹ̀, ó ń fún Ọlọ́run nìyẹn. Aṣòwe gan ò sí pé Ọlọ́run ò sí. Ayé ò sí kẹ̀, ayé rẹpẹtẹ rẹpẹtẹ.
Màmá,
ń gbọ́.
Ẹnìkan ní kò sàgbára ńlẹ̀ Yorùbá mọ́. Wọ́n ní kò sàgbára mọ́, wọ́n ní kò séwé àtẹ̀gbò mọ́.
Àbá nílẹ̀ Yorùbá, agbára wà, agbára pọ̀, agbára wà, bọ̀ tí wọ́n ní pé owó ló bà ayé jẹ́.
Bíi ti bò.
Ẹ ṣé bàbá. Ṣé mo wà bí báyìí? Ẹnìkan bá mi gbàrà gbàrà gbàrà, màmá ọ̀yá ọ̀yá ya, gbàwó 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 gbà jẹ́ fún mi ní agbára fún mi gbà fún gbà. Èmi ò ní gbà. Mo wà bí ẹnìkan bá mi pé màmá ọ̀yá gbàgbàgbàgbà, aṣọ agbára tó ń lò ní ọ̀dọ̀ wa yẹn, màmá gbàgbàgbàgbà jẹ́ fún mi, èmi ò ní fún. Gbogbo ọrùn mi gan mi ò fún ẹ.
Kí ló dé?
Agbájúbá ni. Ìgbà tí kan tí bàbá bàbá mi ò ṣe, ìyá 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 mi ò ṣe, èwo ni tèmi ṣẹ́ṣẹ́ṣẹ́ níbẹ̀? Kò possible. Kò sí olúwa, kò possible. I believe. Bá ti yọ Ọlọ́run kúrò, I believe down it. Bẹ́ẹ̀ni.
Màmá, kéèyàn ní agbára ìṣẹ̀ṣe, ìyẹn ò ní pé kó má lọ church.
Àbáyẹn ọ̀dà ìgbàgbọ́ everybody wà lọ́kàn olúwa ẹni.
Ìgbàgbọ́ everybody wà lọ́kàn olúwa rẹ̀.
Ọkàn ló ló wà bẹ́ẹ̀ ni.
Ẹ nígbàgbọ́ kankan nínú èèyàn.
Bàbá, rárá o. Bá ìgbàgbọ́ mi wà lọ́kàn mi ni.
Ìsìnkú báyà pé ẹ mọ̀ wò pé ẹ sáré lọ bẹ́ẹ̀ nìkan kọ́ ràn yín lọ́wọ́ pé kó fún yín lágbára kan.
Bàbá Ọlọ́run, mo ní mi ò ṣeré Ọlọ́run, èmi ò ṣe. Kí ni mo fẹ́ gbàgbára lé? Mo wá jókòó báyìí, ènìyàn máa wá gàrà máa wò ẹ́, mo ti mọ ẹ̀kọ́ tí máa lò fún ẹ, mo ti mọ ẹ̀kọ́ tí máa ṣe fún ẹ. Kí ni mo tún fẹ́? Ènìyàn pè mí, kí ló orúkọ ẹ? Mo ti wò ó títí, mo ti wò ó, mo ti mọ ibi tí gbogbo wàhálà ti wà, máa tún ṣàlàyé. Kí ni mo tún náà? Mi ò gbàgbára o. N bá gbà máa sọ fún kò sí kan tó wà láyé tí à lọ́wọ́ wà máa sọ kò sí, mi ò gbàgbára o.
Ẹ gbàgbára lọ́wọ́ anybody. Anybody
Bí nǹkan bá rú mójú ni máa dì lọ, ni máa dì pépépépé, máa lọ sómi ní straight.
Lórí ètò ìkànnì Yorùbá Dùn Online TV, gbogbo ẹni tó bá lóun fẹ́ gba nọ́mbà, bóyá wà nílùú òyìnbó ni tàbí pé wà lórílẹ̀‐èdè Nàìjíríà ni, màá fẹ́ jẹ́ kí èmi àti yín kájọ máa fi ojú rinjú tàbí kí n mú yín lọ sí ọ̀dọ̀ ẹni tí ẹ bá fẹ́ gba nọ́mbà rẹ̀. Eléyìí ò ní lè di wípé ẹ ń padà pè mí lẹ́yìn wá ọ̀la wípé ẹnìkan gba owó báyìí, ó gba owó báyìí lọ́wọ́ yín, iṣẹ́ ò tiẹ̀ ṣiṣẹ́, nǹkan kò ṣe, ẹlòmíì gbowó lọ́wọ́ yín, kò bá yín ṣiṣẹ́ yín, kò send ẹ̀. Tí bá ti ń gbọ́dọ̀ àwọn àròyé bẹ́ẹ̀ yẹn, inú mi ò kì í dùn. Kí ló sì fà á? Yóò mọ̀ dàbí wípé àtẹni tó gbépo lájà àtẹni tó gbàálẹ̀, yóò mọ̀ dàbí wípé olè làwọn méjèèjì. Rárá o, Kọ́lá Aláwọ̀dé ọ̀mọ̀ ń pa ẹ o. Torí ẹ béèrè lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn oníṣègùn tí mò ń gbé wá sórí ètò mi. Even ntẹ bá ní nọ́mbà ẹ lọ́wọ́, ẹ bí léèrè pé ṣé mo tiẹ̀ gba owó lọ́wọ́ wọn rí? Mi ì gbowó lọ́wọ́ ẹnì kankan nu wọn o. Torí ẹ ló jẹ́ kí n ṣàlàyé fún wa wípé kò dáa ká mọ̀ ọmọ yóò sọ ju ọ̀ṣọ́ lọ. Ẹlẹ́ẹ̀kejì ni wípé àwọn kan ń lo ètò mi lórí TikTok. Àwọn tó ń lo ètò mi lórí TikTok yẹn, wọ́n wà fún yín ní, wọ́n á ní ẹ fún àwọn lówó táwọn bá fẹ́ fún yín ní nọ́mbà. Mi ò ní dárúkọ ẹni yẹn o, ṣùgbọ́n torí pé wọ́n iṣẹ́ yọkan, wọ́n iṣẹ́ méjì. Ṣe rí orúkọ ẹnikẹ́ni tẹ́ bá ti lórí TikTok tó bá lóun fẹ́ fún yín ní nọ́mbà, tó bá ti send account number sí yín, tí ó bá ti gbé Kọ́lá Aláwọ̀dé wá, ẹ gbọ́ mi dáadáa, tí ó bá ti gbé Kọ́lá Aláwọ̀dé wá, kì í ṣe Kọ́lá Aláwọ̀dé lẹ ní ẹni tí ẹ send owó sí o. Torí ìdálù níṣèlú, orúkọ mi ó wà lórí àkáǹtì mi, ṣùgbọ́n tó bá ti ń gbé orúkọ mi wá sí orí àkáǹtì, èmi ò mọ nǹkan kan, mi ò mọ̀ nípa ẹ o. Ẹlẹ́ẹ̀kẹta tí mo fẹ́ sọ ni wípé bóyá wọ́n ṣoògùn, o rò pé bóyá wípé o ti ṣoògùn ṣoògùn, o ti waste owó. Nítòótọ́, ìgbà míì àmọ́ wà téèyàn máa ń ṣoògùn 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 tí ò ní ṣiṣẹ́ lára èèyàn. Ó túmọ̀ sí ìgbà míì àmọ́ wà tó jẹ́ pé ìpele méjì ló máa ń pín sí. Ìpele àkọ́kọ́ ni wípé ó ṣeéṣe kó má tí ì bá olóòótọ́ pàdé. Ẹlẹ́ẹ̀kejì ni wípé ó ṣeéṣe ńgbà míì kó jẹ́ pé ìwọ gan fúnra rẹ bọ́n ṣe ní kó o lò kọ́ ló ṣe lò. Ẹlẹ́ẹ̀kẹta ni wípé ó ṣeéṣe kó jẹ́ pé babaláwo tó bẹ́ẹ̀ ṣe, ó ṣeéṣe kí ewé àti egbò tó fi bẹ́ẹ̀ ṣe kọ́mọ́ tó kọ́mọ́ pé. Torí ìgbà míì àmọ́ wà tó jẹ́ wípé Ewé tó yẹ kán lò tí ó bá ti pé, egbò tó yẹ kán lò tí ó bá ti pé, a máa mú àkùdé bá iṣẹ́ ìṣègùn. Ẹlẹ́ẹ̀kẹrin ni wípé ó ṣeé ṣe kó jẹ́ pé ara rẹ, kì í ṣe gbogbo èèyàn ní oògùn ṣíṣe, kì í ṣe gbogbo ẹ̀ ló bá lára mu o. Ẹlòmíì wà tó yẹ pé tán bá ṣoògùn fún láàrin ìṣẹ́jú 5 yóò ṣiṣẹ́ lára rẹ̀, ẹlòmíì sì rèé kò ní ṣiṣẹ́ lára rẹ̀. Torí ẹ̀ mo ṣe ń fàsìkò kí wa lórí ètò ìkànnì Yorùbá Dùn Online TV wípé ẹ dákun, ẹ má jẹ́ ká mọ̀ yọ ọ̀sọ́jọ́sọ lọ, ẹ sì jẹ́ ká mọ̀ wípé oògùn ṣíṣe nílẹ̀ káàró òjìrè, agbára ń bẹ nílẹ̀ káàró òjìrè o, ewé ń bẹ, egbò wà, oògùn sì ń bẹ lọ́wọ́ àwọn baba ńlá baba wa. Ṣùgbọ́n ẹ máa rí lórí ètò mi lásìkò yìí wípé mo ti palùdà, mi ò gbé àwọn ọ̀dọ́ kéékèèké yẹn wá mọ́ débi pé wọ́n lè máa lu àwọn èèyàn jìbìtì. Lóòótọ́ àwọn àgbàlagbà míì náà ń lu yẹn jìbìtì lórí ètò, wọ́n lu yẹn jìbìtì o, kò sẹ́ni tí ò lè lu yẹn jìbìtì. Ṣùgbọ́n ẹ pè mí nílùú òyìnbó, ibikíbi tí ẹ bá wà, ẹ pè mí kí n bá yín lọ síbi tó yẹ kí n bá yín lọ. Máa gbó consultation tèmi o, tí n bá gbó consultation tèmi, ṣùgbọ́n màá sìn ọ́, ó dá mi lójú pé màá sìn ọ́ débi tẹ́rù ò tí ní bá ọ. Mo kí wa ní dòrò mi àwísí, mo sì kí wa ní dòrò mi àwísẹ̀. Èékánná ọwọ́ kò ní jẹ́ kí ẹkùn kó lè họra dé egun. Ẹ mo kí gbogbo wa, ẹ dákun. Ohun tí mo tún tẹnu mọ́ ni wípé ẹ kò ní dáa ká mọ̀ mọ̀ yóò sọ ju ọ̀sọ́ lọ. Ẹ pe nọ́mbà mi 08038516886, nọ́mbà tó wọlé sọ́dọ̀ Kọ́lá Aláwọ̀dé o. Èmi ò ní ó pé nọ́mbà kankan tí ó gbé orúkọ mi wá tó yàtọ̀ sí Kọ́lá Aláwọ̀dé o. Tí n bá ti fún ẹ ní Opay account tó bí Kọ́lá Aláwọ̀dé, tí n bá ti fún ẹ ní Wema Bank, tàbí tí n bá ti fún ẹ ní UBA account mi tó gbé orúkọ Kọ́lá Aláwọ̀dé sójú, tàbí Access account mi, jọ èmi kọ́ ni ọ send owó sí o. Torí ìdí èyí ni mo fi ń ṣàlàyé pé iṣẹ́ ìjẹ́sẹ̀ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì gan ti wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà tó jẹ́ wípé báyé ní dẹ ẹlòmíì láàmú ni o, bọ́run ni o, èmi ò tiẹ̀ mọ̀. Ẹlòmíì àti ẹ̀ mọ́ sọ fún mi wípé ẹ wọn ti gbà òun rí, òun ti ẹ̀fẹ̀ jẹ́ ká gbà òun wò. Màá sọ wọn bá báyìí máa ẹni máa gbà ní wọn ti gbà òun rí, òun fẹ́ jẹ́ ká gbà òun wò. Ṣó ti wá rí i pé wọ́n ti gbẹ́ ẹ báyìí? Èmi lọ́wọ́ ń padà pè wọ́n gbẹ́ ẹni, èmi ò pín owó kankan o, mi ò gbowó lọ́wọ́ anybody o. Gbogbo ẹ̀yin tẹ̀jẹ̀ tí ń pè mí tí mi ò tí ì gbé call yín tàbí tí mi ò tí ì response yín, ẹ jọ̀ọ́, ẹ máa bẹ̀rẹ̀ sí message mi padà. Ẹ jọ̀ọ́, mo fọlọ́wọ́n bá bẹ̀yìn ni. A mọ̀ mọ̀ ṣe yóò mọ̀ dùn mọ́ wa, yóò mọ̀ kúrò máwọn ọ̀tá wa láṣẹ Èdùmàrè. Ìkànnì Yorùbá Dùn Online TV, ẹ máa bá wa subscribe sí láṣẹ Èdùmàrè. Ìpele gíga, ìpele gíga, nǹkan kí nǹkan tó bá wù kó máa là kọjá, mo fẹ́ jẹ́ kó mọ̀ wípé gbogbo yín ẹ fọkàn balẹ̀ o, ìlérí àṣẹ. Bóyá ò tí ì níwèé ìgbélú ni, bóyá nǹkan kan ló ń là kọjá ni, ṣùgbọ́n ẹ má jẹ́ ká gbàgbé ìṣẹ̀ṣe ilẹ̀ káàró òjìrè. Ìṣẹ̀ṣe ilẹ̀ káàró òjìrè gangan ní pàtàkì, ohun tí wọ́n ń sún yẹn débi ibi ìgbéga láyé. Yọmọ dùnmọ̀ wá, yọmọ kúrò máwọn ọ̀tá wa. Akọ́láwọlé Aláwọ̀dé ló kọ́ mi. Màmá, kí lẹ sọ?
Bí nǹkan bá rú mi lójú, máa dì pépépé ni, á pépépépé ni, à ń lọ sódò ni.
Ẹ lọ sódò?
Bẹ́ẹ̀ ni.
Nǹkan máa rú ẹ̀yìn náà lójú ńgbà mi.
Tó bá rí pé nǹkan bá fẹ́ ṣẹlẹ̀, máa rí. Tó bá ti rí bẹ́ẹ̀ yẹn, á múra, á lọ sódò.
Ẹni gbàgbọ́ lórí odò.
Ayé mi ò ní gbàgbọ́ bẹ́ẹ̀. Mi ò fi 3 days 7 days mi ò fi ṣeré. Ọjọ́ 3, 4 days yẹn mi ò fi ṣeré.
Kí lẹ́yìn fi ṣe?
Mi ò fi ṣeré.
2 days.
Monday, Tuesday, Wednesday, àtúndúró Sunday, mi ò fi ṣe ṣeré.
Mọ̀lẹ́ mọ́ wà.
Bàbá, odò ni mo kọ́lé, mo kọ́lé sí etí odò. Kò sẹ́ni tó lè bọ́ mi sọ̀tà. Tó bá bínú bínú, ò lè fi faṣọ, ò ní fi wẹ̀ mọ́, ó tiẹ̀ lè mọ́ mọ́, nobody.
Bọ̀ ṣé ẹ kì í sọ èyí ọlọ́sùn?
Ẹ́?
Ẹ kì í sọ ọlọ́sùn?
Bàbá, èyí tí mo ń lò yẹn, èyí tí mo ń ṣe yẹn, ó ti tẹ́ mi lọ́rùn.
Ẹ kì í sọ ọlọ́sùn tí?
Mi ò ṣe anybody ṣe anything.
Ẹ kì í ṣe ìyá o, àgbá o, omi o, ọ̀tá o?
Bàbá, mi ì ṣe ọ̀tá, mi ì ṣe omi.
Kí wàá lẹ́sẹ̀?
Mi ì ṣe anything. Mo bá ṣe máa sọ, mi ò ṣe anything.
Ẹ wá ní agbára tẹ̀ ń lò inú odò lọ́wọ́.
Àbọ̀ Ọlọ́run ló fún mi.
Ṣé kìí ṣe agbára Ọ̀ṣun nìyẹn?
Bàbá, mi ò gba agbára Ọ̀ṣun.
Irú agbára wo wá nìyẹn?
Agbára dé bàbá, agbára yìí Ọlọ́run ló ní, Ọlọ́run ló ní. But mo gbọ́njú bá àwọn ìbá bàbá mi, gbogbo ènìyàn mọ̀. Látàárọ̀ dẹ́ tó ó lè gbé ẹsẹ̀ kan dúró, ó dẹ̀ lè fi ẹsẹ̀ kan dúró, ó dẹ̀ lè fi ẹsẹ̀ kan lọ, ó dẹ̀ fi ẹsẹ̀ kan bọ̀. Ó lè tó jí ṣe bí omi jáde báyìí, á nàwọ́ báyìí, á gbẹ̀jà lọ́wọ́, á mú ẹja wá. Kì í ṣe májíìkì, bẹ́ẹ̀ májíìkì. So bàbá.
Ibẹ̀ lẹ́yìn náà ti gbàgbára.
Bẹ́ẹ̀ ló ti kàn wá o bàbá, bẹ́ẹ̀ ni o.
Mi ò jẹ́ ó sáà mọ̀, mo sáà di pé mo rí agbára mi lò. Mi ò lọ gbà kankan lọ́wọ́ anybody. Mo sáà gbọ́njú ìbá daddy mi. Kò síbi tó wọn kì í gbọ́ orúkọ ẹ̀. Kò sí case, kò sí anything tí o à. Tí bá sọ wà láyé báyìí, wàá máa rí ènìyàn bíi márùn mẹ́fà náà máa dúró. Ó ní mọ̀ ibi tó ń wà. You will see film. Bẹ́ẹ̀ ni bàbá wo.
Bóyá ni bóyá torí ẹ̀ ni mo jẹ́ káwọn èèyàn pọ̀ lọ́dọ̀ yín.
Rárá, àwọn ènìyàn wá, wọ́n wá sí Àwọn ènìyàn pa ènìyàn ayé tó bá sàárọ̀ lẹ wá, ọ̀kadà wà, mọ́tò wà, everybody ní bàbá.
Àwọn èèyàn kan sì wà lọ́dọ̀ yín gàbá tó tún jókòó.
Wọ́n dà síṣẹ́ olúkálùkù. Bẹ́ẹ̀ ni àmì máa dá time fún wọn. Nítorí mo ń ṣiṣẹ́ àwọn kan lọ́wọ́lọ́wọ́.
Ṣáwárí bí bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí, ṣe fi ran ilẹ̀ Yorùbá lọ́wọ́ lórí ọ̀rọ̀ wípé kán má jíyàn gbé nílẹ̀ Yorùbá, ṣe ẹ níyẹn lọ́wọ́?
Bàbá, wọn lè jí mi gbé, wọn lè jí ọmọ mi gbé, wọn lè jí.
Wọ́n lè jí gbé, wọ́n lè jọmọ jí gbé. Kí ló dé?
Wọn dẹ̀ lè jí anything yóò wá láàárín àdé mi gbé.
Lọ́nà wo? Ṣó ti ṣẹlẹ̀ rí ni? Ṣó ti ṣẹlẹ̀ rí?
Wọ́n máa gbé àìmọye àìmọye tí àwọn ọmọ mi máa lọ, wọ́n bá tí wọ́n ní kán sílẹ̀ ní mọ́tò, wọ́n máa gbé àwọn òkun lọ ni. Wọ́n ní kán sílẹ̀ ní mọ́tò, wọ́n máa gbé wọn lọ ni bàbá. Wọ́n ní kán sílẹ̀ ní mọ́tò, wọ́n máa gbé àwọn tó kù lọ.
So ayé pé wọ́n lè palẹ̀ yín mọ́?
Ẹ́?
Wọ́n palẹ̀ yín mọ́.
Ẹ́?
Màmá, ẹ jẹ́ kí n ṣàlàyé irú àwọn, torí ọ̀pọ̀lọpọ̀ kò lè yí ẹlòmíín tán bá ń wò lórí ètò. Ṣé rí màmá tẹ̀ ń wò yìí, ìjọ ni wọ́n. Ìjọ tí wọ́n dẹ̀ jẹ́, wọ́n ti wà nílẹ̀ Yorùbá, pàápàá jùlọ ní ilẹ̀ Kálẹ̀.
Since 1980.
Láti 1980 náà ti wà ńbẹ̀. So wọ́n ti gbọ́ Yorùbá díẹ̀díẹ̀. Ṣé wá rí àwọn èèyàn tó bá yẹ pé wọ́n ń gbọ́ ètò yìí for the first time, tí wọ́n bá máa gbọ́ Yorùbá màmá, torí ẹ̀ náà ló jẹ́ kí èmi náà máa tú fún yín. Nǹkan tí màmá ń sọ ni wípé àwọn ò gba agbára lọ́wọ́ anybody, wípé agbára táwọn ń lò ó, èsè àwọn jogún ẹ̀ látọ̀ ọ̀dọ̀ bàbá bàbá àwọn ni. Kì í ṣe pé báyà pé ẹnìkan ló gbé agbára yẹn lé àwọn lọ́wọ́.
Wájú Ọlọ́run àti ènìyàn.
Wọ́n ní àwọn jogún ẹ̀ ni. Wọ́n ní kì í ṣe pé báyà pé ẹnìkan kan ló gbé agbára lé àwọn lọ́wọ́. Torí ìdí èyí náà ni gba, because time tí mo ti wá sọ́dọ̀ màmá láti last year, mo ti wá sọ́dọ̀ wọn. Mi ò dẹ̀ gbọ́ nǹkan kan burúkú nípa màmá ẹ̀ rí lákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni wípé àwọn ìlú yìí gangan fúnra wọn, ṣé ẹ mọ̀ pé èèyàn tiẹ̀ máa ń sọ̀rọ̀ téèyàn ó béèrè pé ìyá kan ní ìlú kan táwọn tiẹ̀ máa ń yín mú? Rárá o, kò sẹ́ni kankan tó lè yín mú nípa ọ̀rọ̀ ìyá yìí káàkiri gbogbo everywhere tí n bá ti béèrè. Tí n bá béèrè pé bó ni màmá, ọ̀pọ̀lọpọ̀ wọn máa náwó ọ̀dọ̀ màmá fún mi ni. So nǹkan tí màmá ń ṣàlàyé ni wípé àwọn ò jogún agbára yẹn lọ́dọ̀ anybody, it's a natural power. So mo á ń bi wọ́n léèrè pé kí ni nǹkan tí màmá ń gbèrò láti fi ran ilẹ̀ Yorùbá lọ́wọ́. Màmá ní kọ́sà ti protect àwọn àtọmọ àwọn. Màmá, a jẹ́ pé ẹ lè fi ran ilẹ̀ Yorùbá lọ́wọ́.
Kí ló dé? Mi ò fẹ́ dárúkọ. Àìmọye. Bàbá máa àìmọye iṣẹ́. A ò kà lè dárúkọ ẹni tó bá rìn débi ló máa mójú rí kan tó máa ń lọ níbí.
Mo mọ̀, mo mọ̀, mo mọ̀, mo mọ̀, mo mọ̀, mo mọ̀. Ojú èmi náà. So màmá, bóyá torí pé orí ilẹ̀ wa jẹ́ orí ilẹ̀ tán ti sin òkú sí lọ́fà tí agbára yín fi pọ̀.
Àbá rárá, sọ pé màá pé right ibi ni wọ́n fi gbé òkú malẹ̀ ni wọ́n gbé sí. Òun lóhùn mi nì. Ṣọ́ọ̀ṣì rà, school rà, àwọn ojú mi, àwọn fẹ́ẹ́sì company gan rà, wọn lè sí bọ̀tì wọ́n filẹ̀, wọn lè rà. Èmi ló rà, mo dẹ̀ rà, mo dẹ̀ ń lò. Àtọ́jọ́ mo lò, mi ò rí ní wàhálà. Kò sẹ́ni tó kú níbí rí, kò sẹ́ni tó ní wàhálà rí. Ìṣòro bá wa láláì tí mọ́wọ́ kan gan, àbọ̀ sí gbà òkè. So.
Ok, church rà, wọ́n ríra.
Wọ́n rà, wọ́n fẹ́ lò, wọ́n fi Wọ́n filẹ̀.
Wọ́n lè dá lò. Wọ́n fi lẹ̀.
School rà, wọ́n filẹ̀.
Wọ́n rí lò.
Àwọn kan fẹ́ fi ṣe bóyá company, bóyá ẹ̀dìẹ kínní, wọ́n tún filẹ̀. Èmi ló ra omi ní ibi ni ó dé omi débì, mo fi ilé ẹ̀ ní owó tí mo fi kọ́kọ́ kọ́lé àkọ́kọ́ yẹn, mo lè fi kọ́lé mẹ́ta. Mi ò wọ́n iṣẹ́ bàbá èyí ó kàn mí.
Ok, gbogbo bíbá yẹn sanfili ẹ̀ ní bẹ́ẹ̀ ni.
Bàbá ẹ̀ mọ.
Ẹ máa rí pé bíbá yẹn rifalogic area ni.
Sanfili yẹn.
Ilẹ̀ omi ni.
Tẹ́ bá yọ igi kan jáde, bomi máa jáde láti ilẹ̀ yẹn.
Ẹ sanfili omi yẹn wà lẹ́yìn lọ́hùn.
Bàbá, mo sanfìlì bí gbogbo bí ní omi tó yìí.
Kí ló mọ ẹ̀yìn tẹ́ fi sọ pé bí ilẹ̀ fẹ́ gbà?
Òun ló wù mí.
Ṣé ẹ̀rí lẹ́ẹ̀kankan gbòòrò ni?
Ibi tí àwọn spirit sọ pé kí n lò ní.
Mo jẹ́rìí yín.
Sọ pé kí n lò ní.
Ibi tó ń sin òkú sí, tó ń ju òkú mọ́lẹ̀ sí, làwọn spirit ní kẹ́ ẹ lò.
Ẹni ibi tó Òun ní kí n lò ní òun mo lò bàbá Ọlọ́run. Ìgbà tí mo kọ́kọ́ sọ ọmọdé ilẹ̀ gan fẹ́ yà bí. Wọ́n fẹ́ yà o. Ìyá bí wọn fẹ́ yà. Wọ́n mọ ibi tí ibẹ̀ orúkọ tí ibẹ̀ ń jẹ́ wọn fẹ́ yà.
Kí ló wá dé tí ẹ̀yin á fi sọ pé ẹ̀yin nìkan lẹ ẹ̀yin lẹ yarí?
Bàbí yìí ló wù mí.
Ṣé ẹ lọ́rẹ̀ẹ́?
Mi ò ní ọ̀rẹ́ o.
Ẹ lọ́rẹ̀ẹ́, mo jẹ́rìí yín, ẹ lè lọ́rẹ̀ẹ́. Kí ló tẹ̀ fi lọ́rẹ̀ẹ́?
Bàbá mi, tèmi ti tó mi, ẹrù tèmi ti tó mi gbé. Ẹrù tèmi tó mi gbé.
Ẹ lọ́rẹ̀ẹ́ kankan tẹ́ mọ́ wá lọ?
Àbá, mi ò wá ọ̀rẹ́ lọ. Mi ò wá ọ̀rẹ́ rẹ nìkan péré. Ìyẹn àti kékeré láti máa rà. Ó síwájú mi fọ́kọ. Ó bímọ. Wọn àtọkọ ẹ̀ tó náà misunderstanding. Wọn tó padà bá sọ̀rọ̀. Ibẹ̀ ló jókòó títí dèní dèní. Wọn nìkan ládàbí pé á dàbí ọmọ ìyá àbí ọmọ bàbá. But mi ò tètè gbéra lọ sílé ẹni, òun ò kí ń kúrò níbí. Ọkọ gan wọn ò kúrò níbí 24 hours. Èmi nìkan ni mi ò ráyè. Tó bá dáadé tún bínú pé mi ò wá sọ́dọ̀ wọn tó bínú, wọn tó padà wá. Wọn á tún bẹ̀ wọ́n kọ́ wọn bínú. Mi ò ráyè.
Ẹ̀yin ò ráàyè ń tiyín ni. Màmá, ṣé àwọn àlùjànnú òkú yàn àmọ́ dà yín láàmú bí? Ẹkú náà máa dà yín láàmú.
A máa jáde, kí ló kàn mí? Àwọn gan ṣe tó ẹ̀mí gan mo ṣe tèmi.
Ọdún wo lẹ ti ra lẹ̀?
Àbá, it's now 18 years now.
Oh, 18 years lẹ ti rà. That one should be 2007.
Bẹ́ẹ̀ni.
2007 yẹn, ṣe rẹ́ǹtì ilé kó tó dìgbà yẹn ni?
2000 mo rẹ́ǹtì ilé kan ní òkè níbẹ̀ yẹn. Wọ́n fún mi ní àwọn kan ìgbà tí mo ṣiṣẹ́ yẹn. Àwọn ló kọ́kọ́ ní ìṣòro nínú níbi tí mo dé yẹn, mo wá ìpò wọn. Wọ́n wá fún mi ní ilẹ̀kùn pé kí n kọ́, kí n fi kí n lò ó. Ìgbà tí mo kọ́ tán, mo kọ́, mo ń lò ó, wọ́n rí pé ó tún jáde lójú wọn. Ó kàn ń ṣe ni mo kàn mi ò kà dáhùn mọ́. Mo kàn wá ra bí. Mo kàn wá kọ́, mo kọ́kọ́ wá mo ra pápápá ni mo kọ́. Mo dẹ̀ wá fi ẹní bò, mi ò fi ilẹ̀kùn sí, mo fi ẹní bò. Mo dẹ̀ ń gbé bẹ̀. Títí mo wá sá.
Anybody ò délé wá bá yín?
Ẹ́ báyìí gan mi ò ti géètì, mi ò ti géètì. Gbogbo ẹ mi ò mo ṣí ilẹ̀kùn sílẹ̀ sùn ni. Wọ́n wá gbé kan tó fẹ́ wá gbé. Mo bá fẹ́ tẹ olè wá bẹ̀bẹ̀ bá fẹ́. Gbogbo ènìyàn mọ̀ bí àwọn olè kan wà àdúgbò kankan já ó lé ó lé ó lé ó èmi wọn kan lè jáde ká rẹ̀ jí ìnira.
Wọn lè yàdọ̀ yín.
Àbọ̀ wà ní sẹ́mi yín sẹ́rùn a máa gbọ́.
Bí wọ́n yá pé wọ́n ń da màálù kan wá dà dọ́dọ̀ yẹn wá ní wọ́n á jí mọ̀mọ́ gbé.
Ṣé ìjẹun ráàyè báyìí?
Mọ̀mọ́, kí wàá ní nǹkan tá a fẹ́ ṣe báyìí? Àwọn èèyàn generally, kí ni nǹkan tá a máa fi tá a máa ṣe báyìí? Ṣé ká máa ṣe tutù ni àbó oògùn náà ní kéèyàn máa ṣe?
Bàbá, ètùtù òtútù lójú ni o. Ètùtù àti ẹbọ òun àdúrà gbàjù ni o. Àwọn kan wà tó bá ti gbà á fún wọn ní ètùtù, wọ́n máa fi ẹ́ lẹ̀ o. Ìbá díẹ̀ ni o kò máa lò ní o. Ètùtù tó bá ti gbà ètùtù yẹn, gbè kan ti wà ókè o. Bẹ́ẹ̀ ni.
Ṣé ṣe tutù náà lẹ wá sọ pé téèyàn bá tún gbé yóò tún wá padà bàbá yẹn nulẹ̀?
Ní bàbá wa ṣe náà ènìyàn ṣe náà ni. Àwọn iṣẹ́ omi ò nágbára, wọn ò fẹ́ kí ojú tó ń kúrò lórí wàhálà yẹn kó kú dín ní but sí ní. Tó bá ṣe ẹlòmíì, àwọn títí mo ṣe, tó bá ṣe ẹlòmíì wọn ò mà lè ṣe. Torí ó nágbára. But ìgbà tí mi ò bá wọn ṣíyàwó kọ́, mi ò ṣíyàwó, mi ò ṣe kíní. Kò sí ìtókùn. Bẹ́ẹ̀ ni.
Àwọn ètùtù míì tẹ́ bá ṣe, ẹlòmíì ò lè da ẹ̀kọ́.
Ọlọ́run gbọ́, kí n ṣe ọ̀rẹ́ rẹ̀. They can't.
Màmá, láti wá jọ láti gbà tẹ́ ti wá bẹ̀rẹ̀ iṣẹ́ yìí láti 1980, ṣáà rí kán dédé ta yín lọ́fà rí?
Ọfà. A máa ta, a máa bọ́ ilẹ̀, máa wọ̀. Ẹ fi mí sílẹ̀ jàre.
Gbogbo nǹkan tá a sọ yóò tiẹ̀ nítumọ̀ kankan sí màmá.
Kẹ́ẹ̀nìkan wà nílùú nílùú.
Ó ní orúkọ títí tí kò dẹ̀ gbòòrò adé ọmọdé mà tí àgbà mà everybody mà everywhere mọ̀. Ṣé gbogbo ni gbogbo wọn ni iná wọn máa dùn sí ẹ fún ẹni? Wọ́n rú bí èmi wà. Mi ò dẹ̀ sọ ọmọ nílẹ̀, mo dẹ̀ bold, mo dẹ̀ ṣe kínní. Báwo ló ṣe máa fi ohun tó ń jà tí jà yìí tí mojú rí mojú mọ̀ rí tí ò bá rí kọ́ ló pọ̀ jù. So sí wàhálà ṣe ni pé day like this òní mo ń sọ kéènìyàn wọ tribe mi, ó máa pẹ́ bọ̀ tó bá ti gbà wọ tribe mi, kúkú gbà pé wo ti wọ̀ ọ́ nìyẹn. Finally, finally.
Gàtẹ́ ìsọ yìí ò yé mi, ẹ tó sọ ó yé mi dáadáa.
Mo ní mo máa ń gbára mi sí, mi ò kọjá àyè mi. Ẹni tó bá dẹ̀ ń ṣe tí tó bá ti gbà wọ tribe mi.
Ok, ẹni tó bá ti wọnú trap yín.
Tribe mi, tó bá di pé ó ṣe mistake wọ́, máa fi ẹ́ lẹ̀ pọ̀ tó máa jẹ́ wọ́, kúkú gbà pé o ti gbà kodoro tí ayé tiẹ̀ nìyẹn. Èmi ò fi tèmi pamọ́.
Mama, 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 ọ̀rọ̀ yín ti yé mi. Téèyàn bá téèyàn bá ẹ̀ńtẹ́ ẹ̀ bá tọ́ tó dédé wọnú trap yín tó kàn tó mọ̀ tí ọkọ̀ mọ̀ pé òun wọ̀ ẹ́ fi ilẹ̀ kọ́ra mọ́ ẹ lọ.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ẹni tó bá sọ pé òun
Kó kúkú gbà fún kodoro ayé ẹ̀ ní iwájú Ọlọ́run àti ènìyàn, kó kúkú gbà á níṣẹ́. Ah.
Ó kú gbà pé ó ti
Kúkú gbà pé kudos.
Mama, sẹ́nìkan ti wọnú trap yín rí? Ẹnìkan.
Ẹ̀já ó bọ̀bọ̀ yẹn lọ.
Tó bá ti wọ, kó mọ̀ pé òun ti wọ̀ finally, òun ò lè bọ́ bẹ̀ mọ́.
Àwọn fún àwọn tí wọ́n sọ fún pé èé tribe tó di wọ̀ yìí o, ó ti táwọn ènìyàn àbógbà ọbẹ̀ tó ti gbà. Mi ò kọjá yìí, màá máa ṣe tèmi jẹ́jẹ́, mi ò gbéraga, màá máa dán jáde ní, but mi ò wọ anybody. Good morning, good morning, good morning, ẹlẹ́ẹ̀lẹ́lẹ́, mi ò ní bojú ẹ̀yìn gan mọ́ ń lọ. That is my own.
Wọn àtọ́ yín.
Ẹ́n?
Wọn àtọ́ yín nìyẹn, ẹ̀yin náà dẹ̀ tọ́ anybody.
Kí ló fẹ́ tọ́ mi ṣe gbàtí mi ò ẹsẹ̀ ní tó ṣe alẹ́ sà, alẹ́ bàdá, alẹ́ bàdá, èmi ló kọ application fún ẹ o. Alẹ́ sà, alẹ́ sà, sọ wọn pé o lè dúró pé dúró dúró, alẹ́ bàdá, lẹ́ bàdá, alẹ́ sà, alẹ́ bàmí, alẹ́ alẹ́, I'm writing application. Alẹ́ sà, alẹ́ alẹ́, ẹni tó ṣe sàṣà lọ, o lè fọ pé padà wá, o ní àtàtì pé padà that's alẹ́ bàdá, alẹ́ ẹ madam, alẹ́ kí bó mo ti ó dẹ̀ màmí ọ̀fọ̀ kí bó ti máa ìwọ fúnra òbí yẹn fúnra ọkọ̀ application síbẹ̀ yẹn.
Òní ń wá wàhálà fúnra ẹ̀.
Àwọn kọ ìwé fún ni pé approach me. But alẹ́ sà, ẹ bàmí, alẹ́ bàbá, alẹ́ bàmí, alẹ́ sà, ẹ mọ́ madam, ọkọ lè sọ pé kẹ́ padà. Wọn bí bàbá kalẹ̀ ẹnìkan pé padà. Wọ́n fẹ́ ṣe.
Wọn lè bẹ̀ kẹ́ ẹ gbọ́.
Wọ́n tiẹ̀ lè ṣe wọ́n tí wọ́n mọ̀ ara wọn.
Màmá, wọn lè bẹ̀ yín kẹ́ ẹ gbọ́ tí wọ́n bá fi lè wọnú trap yín.
Bàbá, ó ṣòro, mi lè tàn Ọlọ́run. Kó tún máa wọ trap mi á pẹ́. Àwa kọ́kọ́ wọ̀ ọ́, ó lè ṣeé ṣe mistake ó mú wọ̀. I will leave you. But tó má mà pé wo mọ̀ ọ́ mà yíwo wọ̀. Finally, finally, Ọlọ́run ló máa judge ibẹ̀ yẹn ni ọmọ ènìyàn gọ̀dẹ̀ rí judge. Ọlọ́run ló máa judge ibẹ̀ ní sẹ́ẹ̀. Only God can judge that. Ah, wọ́n ní ẹ lè judge ẹ̀.
Kẹ̀kẹ́ mọ́ lọ kẹ́nìkan kọ́kẹ́dé fọ́ etí yín.
Bó bá fọ́ etí mi, màmá wò á. Kí ló ṣe yìí kẹ́ ẹ̀? Ó tún ṣe gan-an àwọn 30, àwọn 100 á jáde. Màá ṣe pé kọ́ máa ẹ máa lu ẹ pè wá, kí ló rí.
Wọ́n máa ní reason.
Máa pè wá, tó bá sọ reason tó bá dáa, màá ní kó fi ọwọ́ kanlẹ̀, kó fi ra, tó o bá fi ra ẹbọ ọ̀dọ̀ yẹn, á gbé á rà kú ni, ibẹ̀ yẹn á rà kú ní ara ẹ̀, á gbé á rà kú ni.
Ọwọ́ yẹn ọ̀rà kú ni.
Ọ̀rọ̀ ibi tó yẹ níbi tó gbá níbi etí mi, á rà kú ni sẹ́ẹ̀. Ibẹ̀ yẹn á rà kú ni, á máa á gbé kú ni.
Màmá, mo gbà pé ayé wà.
Ayé.
Máa nǹkan ẹnìkan fọ́ létí ní ọjọ́ kan. Ah, ó lọ dẹ̀ fọ́ mi létí. Máa yẹn ni ẹ mo fọ́ náà ní kó fèsì fẹ́nu ẹ̀.
Ó ti fẹ́ para ẹ̀.
Ó lọ dẹ̀ fọ́ létí, ó lóun fọ́ òun fọ́ kó sì fẹ́nu ẹ̀. Ó ní kò sí wàhálà. Ṣe rí jọ́ kìíní, jọ́ kejì, jọ́ kẹta, jọ́ kẹrin, wá tó máa yẹn wá fi lé ara balẹ̀ ọjọ́ tó bí oṣù kan.
Ọwọ́ yẹn wá bẹ̀rẹ̀ sí rà.
Ìyẹn ló dá a sẹ́ bàbá.
Màmá, tẹ́ ẹ bá tọ́ yẹn tọ́.
Pàdé ènìyàn bá tọ́ mọ, tí ò bá máa tọ́ mi, máa fi ẹ́ lẹ̀ o. Pọ̀ tó bá máa tọ́ mi, Ọlọ́run ló máa lè jọ́ọ̀jì ibẹ̀, ọmọ ènìyàn lè jọ́ọ̀jì. I still dey repeat it
Màmá ẹ̀ ń tẹnu mọ́rọ̀ yìí.
with confidence.
Ẹ̀ ń tẹnu mọ́rọ̀ yìí, kí ló dé tẹ́ fi ń tẹnu mọ́? Kí ló tẹ́ fi ń tẹnu mọ́rọ̀ yẹn?
Ṣé bàbá kò ní yé yín. Kò ní yé mi bàbá, kò ní yé yín bàbá. Gbogbo ènìyàn mọ̀.
Jẹ́jẹ́ yín lẹ́ ń lọ.
Everybody mọ̀. Mo lè lọ dúró níbì kan, ọ̀nà 20, 30 ló wá tọrọ owó. Mo dẹ̀ lè pẹ́ 500, 500, mo dẹ̀ pa fún wọn, wọ́n á pẹ́ fún gbogbo wọn. Everybody ṣọ́ọ̀tì yẹn, wọ́n máa bá màmá yìí yé, màmá mi ò yé mi o, màmá jẹ́ gbàgbà. Ẹnìkan láláì sọ̀rọ̀ gan-an ló bá dé kó màmá kí ni màmá kí ló dé, ẹnu àwọn tó dúró ti fẹ́ pọ̀. Máa fi ọtọ́ ìtìmọ́ máa fi ọkọ̀ ènìyàn.
Ẹ sọ bẹ́ẹ̀ fún wọn torí tí nǹkan mọ̀ fọwọ́ kẹ́yìn.
Wọ́n lè jà fún ara mi, ọmọ mi ò bá mi jà
Ẹ dúró màmá, ẹ lè jà fúnra yín.
Wọ́n lè jà fún ara mi.
Bí tí mo.
Ìṣọ̀kan sì sí ní kọ́nà.
Wàhálà wà o. Màmá, ẹ lè jà fúnra yín.
Màmá ẹnìkan bí wọ́n fọkọ́ ọmọ lọ bá mi jà. Kò sẹ́ni bọ́ máa anybody máa bá mi jà. Wọ́n tún pé thank you very much. Ẹ ṣé o, Ọlọ́run á ràn yín lọ́wọ́ o. Màá sọ pé Ọlọ́run á ràn yín lọ́wọ́. Màá wá sọ pé èsùn á wá dúró tì yẹ gogogo. Mo dẹ̀ tí kò níbẹ̀.
Ẹ tó jàrá yín gbé.
Ó lè fi àdá, ó lè lọ bẹ, ìwé lè ṣe wá rẹ̀, ìwé lè pa, ìwé lè pa, méjà. Gbogbo ènìyàn mọ̀ pé méjà mi ò Àmọ́ tó jàrá mi gbé o.
Ẹ tó jàrá yín gbé. Nǹkan kò lè ba yín lẹ́rù pé mi ò tiẹ̀ pé kinní kan pé mi ò lè lọ bẹ̀.
Ẹ́ bàbá mi ò tẹ̀sí. Mi ò mọ òkúta tọ́lọ́run fún mi, mi ò.
Nǹkan kò lè ba yín lẹ́rù pé ẹnìkan wà tó ṣòro confront.
Bàbá Ọlọ́run mi, èyí ò Ọlọ́run tó ṣebí òun méje rárá ni ó fẹ́ pa mí, máa fọ̀jọ́ máa pa mí sì fẹ́ inú ẹ. Okú àti ìyẹ́wà náà méjèèjì yìí ni pọ̀tù èlé fọ mèsì ẹ̀ máa fọ̀jọ́. I won't do that. I won't do. Mi lè ṣe, mi lè ṣe, mi lè ṣe, mi lè ṣe.
Ṣé ẹ ti ṣe òṣèlú rí?
Sá.
Ẹ ti ṣe òṣèlú rí?
Mi ò ṣe òṣèlú rí, bọ̀ tó òṣèlú bá dé, àwọn òṣèlú máa bá mi.
Mo jẹ́rìí, wọ́n gbọ́dọ̀ wà báyìí.
Máa ṣe kan fún wọn.
Wọ́n gbọ́dọ̀ wà báyìí.
Mi ò ṣe òṣèlú.
Wọ́n gbọ́dọ̀ wà báyìí. Torí mo mọ èmi náà mọ̀, wọ́n gbọ́dọ̀ wà báyìí.
Wọ́n máa wá bá mi, àwọn kan sáré kan sá kìtàkìtà, mi ò sáré, ibi ilé mi ló máa, ikọ̀ tó fẹ́ bá mi lé ilé mi ló máa bá mi.
Ok, ẹ wà nulẹ̀ náà wà báyìí.
Wọ́n wá bá mi anytime wọ́n lè wọlé ni wọ́n lè kọ́kọ́ rán àwọn ènìyàn wá ní ọ̀sán. Wọ́n máa sọ àsìkò tó wá. Máa bínú ẹ̀yọ́.
Ẹ ní ẹ fà. Àwọn olóṣèlú máa mọ báyìí fúnra wọn ni.
Wọ́n máa wá o.
Àwọn OPC ńkọ́? OPC.
Àwọn OPC wọ́n fún àwọn OPC, wọ́n fún àwọn iṣẹ́ ni mo ṣe fún wọn lẹ́jọ́ kan mo ṣe. Èyí bàbá tó bá fẹ́ nẹ́pà ló gbogbo wọn kóra wọn 136 state adébí yìí máa kọ́ tó olúkálùkù máa lò máa fún one by one by one by one by one.
Ok, màmá, ẹ já ṣe báyìí. Àwọn OPC náà máa wá sọ́dọ̀ yín.
Bàbá, kí ni mo fi jẹ́ national woman leader? Bẹ́ẹ̀ ni bàbá. Bàbá, ẹ já sí mi jà.
Mi ò mọ̀ yín ní. Bóyá mi ò mọ̀ yín lọ́fàá. Mo ṣe mọ̀ yín náà màmá o, mo mọ̀ yín díẹ̀.
Ẹ mọ̀ mi bàbá, ẹ sá ẹ sá. Tẹ bá gbé bí ọ̀sán kan níbí ẹ ṣẹ̀ṣẹ̀ máa pé ẹ̀dá tí mo wà. Bẹ́ẹ̀ ni.
Òṣùgbà tẹ́ ẹ lè rìn. Òṣùgbà tẹ́ ẹ lè rìn. Mo ní kò sí ìgbà tẹ́ ẹ lè rìn.
Òun ló wù mí ẹni tàwọn lòun ó lọ. Ẹ jẹ́ wá sàlẹ̀ pẹ̀ ní. Mo lọ sí Àgádàgbà. Mo lọ àwọn bọ́ọ̀sì wa, mo lọ sí Àgádàgbà lọ pàtí mo wà ńbẹ̀. Mo wà nílé mi. Mọ́tò kan wá, tinted mọ́tò. Ó wá tó ọ̀nà fún mi yẹn tó wà pé mélòó ni mo wà. Ó wò lọ́wọ́, ó tó 5 times. Mo wá sọ fún àwọn tó ọmọ mọ́tò yìí ní mission.
Ẹ ló ní mission.
Ní mission. Ah, Àwọn ènìyàn kan wò wọ́n tí wò kékeré mi dẹ̀ wọ́ọ̀dì. Torí mi ò tètè lọ́bẹ̀ gan. Mo wá dúró dà. Ó yẹ kí n gbéra ní nǹkan bí 4. Mi ò wá lọ. Ó wá dà 9. Ní òru mo wá gbéra pẹ̀lú mọ́tò tó wá tí a dé tá ń lọ. Mo wá sọ fún dírẹ́fà pé mo ní nǹkan kan fẹ́ ṣẹlẹ̀. Mo lè pe dírẹ́fà wa, mo ní nǹkan kan fẹ́ ṣẹlẹ̀. Ní mọ́mì kí ló dé? Mọ́mì àyà ń jà, mo fọ máa já yìí. Mo fọ ara pàdé rẹ̀, but má bẹ̀rù. Kó wa mọ́tò ẹ̀, but má jẹ́ kí ẹnìkan take over ẹ. Má jẹ́ kí ènìyàn síwájú ẹ.
Kó overtake ẹ.
Overtake ẹ. Ìgbà tá a dé Àjàgbà, wọ́n dẹ̀ ti mọ ní tó ní mọ́tò ọlọ́pàá, wọ́n yá mọ́tò ọlọ́pàá ni. Wọ́n bá ṣe kidnapper ni. So ìgbà tí a dé Àjàgbà, mọ́tò yẹn bẹ̀rẹ̀ sí tẹ̀lé wa. Àwọn tó wà ọkọ̀, àwọn brother mi, wọ́n ti mọ everybody ti wà okay, wọ́n sùn. Wọ́n wá sọ fún driver sọ orí mọ́tò yìí, mọ́tò yìí, mọ́tò tó sùn yìí. Mọ́tò yẹn tẹ̀lé wa títí a wá wọ Ìrèlè, ọ̀nà Ìrèlè tó free yẹn. Ìgbà tí a débẹ̀, ohun mọ́tò yẹn ló wá bẹ̀rẹ̀. Ó bẹ̀rẹ̀ sí lé. Mo ní mọ́tò mi máa sáré.
Ó bẹ̀rẹ̀ sí lé mọ́tò yín.
Ó lé mọ́tò, ó fẹ́ kọjá. Mo ní máa gbàjọ́ kọjá. Ìgbà tá wa tó bo tí ènìyàn ò sí, èrò ò sí. Mọ́tò yẹn fẹ́ wá take over, mo ní kí mọ́tò wa sáré kó wá lọ dúró níwájú. Mo tó wá sọ fún pé kidnapper ni o. Ṣé o ti rí wọn bẹ́ẹ̀? Mo ní kó sáré wá sá, mo ní kó wá dúró níwájú, wá dúró níwájú, mọ́tò yẹn sá kọjá. Mo wá sílẹ̀. Mo wá sílẹ̀. Mo wá lọ tọ̀. Dírẹ́fà gbọ̀n gbọ̀n pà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 .
Alẹ́ ni àbọ̀sán.
Mo ní òun ní sẹ́ẹ̀. Dírẹ́fà gbọ́n pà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 .
Mo gbọ́ yín lọ.
Dírẹ́fà ń gbọ́n pàpàpàpà. Mo ní má bẹ̀rù. A ti dúró. Wọ́n jáde. Ìbọn. Ìbọn. Kí ni jẹ́ ìbọn?
Ó gbé bọ̀ jáde.
Dírẹ́fà ó padà wọ mọ́tò. Mo ní kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ ní mọ́tò. A dẹ̀ tún gbẹ̀gbọ́n wa kọjá. A gbẹ̀gbọ́n wa kọjá. A kà kọjá, a kà tó lọ báyìí. A kà wípé ẹsẹ̀, a kà fún wa padà padà sí ibi tí wọ́n ti wá. The following day mo wá padà lọ.
Mo jẹ́rìí yẹn lọ.
Mo wá padà lọ dúró, mo ní ẹni tó try kíní yìí. Mo wò tọ́ Ọlọ́run ni o. Lóòótọ́ mo bá bojú wẹ̀yìn, mọ́tò wọn gùnná. Ọlọ́run gbọ́, mọ́tò wọn gùnná. Mo fẹ́ kí torí ó bá gbóná. Àwọn ní màmá, màmá, mo fẹ́ kẹ́ gbọ́ òkìkí. Kíní wọn. Mo wá fún wọn ní wọ́n ní dáadáa. Fún wọn ní wọ́n ní dáadáa níbẹ̀ yẹn. Mo sọ fún gbogbo everybody, mo dẹ̀ fún wọn wọ́n ní. Mi ò torí wọn mọ́ o. Wọ́n wà. Wọ́n bẹ̀ fi ìdẹ̀jọ́.
Wọn lè dọ́dọ̀ yín mọ́.
Wọ́n wà, ayé wà. Mi ò kúkú tilẹ̀kùn adé.
Ẹ tilẹ̀kùn lé yín.
Mo wá lọ sí party àmọ̀ kọ́lá àmọ̀ àmọ̀díwèé mo ń ṣe ní party, wọ́n mọ̀ pé ẹnìkan wọ̀ party.
Wọ́n mọ̀ bẹ́ẹ̀ ṣe ń náwó.
Ẹnìkan mọ̀ pé ẹnìkan wọ̀ ojú Wọ́n mọ̀ pé ẹnìkan wọ̀ ojú àgbọ̀.
Wọ́n mọ̀ bẹ́ẹ̀ ṣe ń náwó ní party. Inú mi dùn.
I no send them. Yóò kàn mí. Ṣé bí ayé rà? Ayé wà náà. Ayé wà. Àbàtà gan sì wà.
Ayé wà, àbàtà náà sì wà. Wọ́n mọ̀ bí ṣe ń ṣe ní party.
Àbá. Party tó máa invite mi, tó máa fún mi ní IV, tí máa sign sí, tí máa ṣe document sí ni mo máa ń lọ.
Party tó tó party lẹ máa ń lọ.
Tó máa wá, tó máa fún mi ní ìwé tí máa sign sí. Ibi tí máa jókòó gan á wà ń bẹ̀. Ẹ̀mọ́ tí máa mọ. Òòrè ẹmọ dèmi fún àmì ẹmọ tí mo fẹ́ mọ.
Ẹ ti gbé nǹkan yín lọ́wọ́.
Àwọn ẹmọ tí mo fẹ́ mọ ti arrange ẹmọ mi. Tó bá ṣe ẹmọ 20,000 tí mo fẹ́ mọ, mo ti arrange ẹ̀ sílẹ̀. Mo gbé bá tí ó bì dédé, mo ti gbé bá tí mo jẹun ní party.
Ẹ kì í jẹun ní party.
Mo bá wù sí pé mo fẹ́ jẹun, máa lọ máa rẹ̀ ran kíní kí lẹ̀ ẹwọ ẹsẹ̀ ewúrẹ́ mo ti aga ti adé àwọn tó bá mi láti jẹ́. Ó lè ṣe sí máa jẹ bọ̀ tí máa mẹ́mu. Mo mu trophy dáadáa.
Ẹ mu trophy dáadáa.
Mo mu trophy dáadáa. Mo bá òun, màá mú trophy. Màá mú Kí ló ń pè é? Ẹ̀mọ́ rẹ́ẹ̀dì yẹn máa mú mi ṣe búrọ̀mù kẹ búrọ̀mù kẹ ẹmọ tí mo ènìyàn mọ̀.
Bẹ́rọ̀hùn. Ẹ lè mú bẹ́rọ̀hùn tí.
Mo lè mú máa dó ẹ̀. Mo lè mú mi ṣe trophy.
Ok, lè mú McDowell.
Mo lè mú mi ṣe trophy. Máa mú. Èyí tó bá wùn bó bá ṣe crate mo lè mọ dẹ̀ wálé. Kò sí
Àwọn lifestyle yín nìyẹn.
nǹkan tó ń ṣe mí bá mú tán.
Bẹ́ẹ̀ ṣe máa ń jayé lifestyle yín nìyẹn as a mama.
Bẹ́ẹ̀ ni àbá ọ̀tá. Bàbá ti ṣe bẹ́ẹ̀. Mẹ́ẹ̀dẹ̀ mọ títí títí pé jí ẹ mọ́ pa mí. Máa mọ tó wù mí dáadáa ni mo dá wá sílé. Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀.
Ẹ mọ̀ tí tó wù yín dáadáa ni.
Kò sí nǹkan tó ń ṣe mí ò ṣèkì. Èmi ò fẹ́ pé kí ènìyàn mára wé mi o. Ẹni tó bá mára wé mi o, tó bá délé o ló mọ̀ o.
Ẹ jẹ́ pé ẹ ní BP rárá.
Mi ò ní ní.
Ẹ ní diabetes.
Mo ní fẹ́ pé mo tí ì tó kàn mí kan wọ̀nyẹn. Tí mo máa ní ẹ̀rẹ̀ rí sí mo mi ò ti ní rí. Mi ò ní BP kì mi ò ní rí o.
Ẹ láìsàn kankan lára tí ẹ máa ń lọ hospital fún.
Bàbá àbá àánú. Àbí mo bá rí pé stress bá pọ̀, malaria. But pé mi ní nǹkan kan tó wà bí tó wà nípò àbí tó wà lẹ́sẹ̀ tó wà lórí tó wà ní I have anything. Kò sí oúnjẹ tí mi ò kí ń jẹ. Kò sí.
Kí ni yín yẹn sọ́sì wà ń bíbà? Kí ni kòkòrò tẹ́ máa ń jẹ yẹn? Ẹ nílẹ̀.
Ṣé tí kòkòrò yẹn kò sí mọ́, bàbá ò tí rí gbé wà.
Kòkòrò kan báyìí lè máa ń jẹ màmá mo máa ń rí.
Mo mọ̀ ẹ kòkòrò yẹn kò sí.
Kòkòrò yẹn wọ́n
A máa wà ókè bàbá, ó máa wà ókè kòkòrò yẹn is working for heart.
tútù lẹ́mọ̀ máa jẹ́.
It's working for heart. Ẹni tí ọkàn bá ṣe pìm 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 wọ jẹ́wọ̀. Tí ò bá náà lè jẹ́ èmi báwo mo jẹ́ mo lè fi jẹ gàrí.
Ẹ mọ̀ pé ẹ má fi mu gàrí, ẹ wà fi kòkòrò yẹn kò tí ì ní kú. Ó tóbi báyìí gbàǹgbà báyìí.
Pọ̀ ní kú bẹ́ẹ̀. Ẹ máa máa gbé sí ẹnu, máa máa fi kan iyọ̀, máa máa jẹ.
Ẹ mo rí yín jọ yẹn.
Ẹ bẹ́ẹ̀ wà ókè.
Gbogbo àwọn nǹkan tẹ́ ẹ dẹ̀ ń sọ yẹn pátápátá.
Bàbá mi ò purọ́. Kò sí ìwọ tó mọ̀ pé kò sí nǹkan tí mo fẹ́ fi irọ́ ṣe. Ọlọ́run wà lẹ́yìn mi. Ó tún wà lẹ́yìn gbogbo ọmọ mi. Ojúbọ mọ́ tó bá sì gàrí ni mo fẹ́ jẹ, máa rà yẹn, máa rà á, máa jẹ. Nǹkan tó bá wù máa jẹ. So I have no, kò sí nǹkan tí mo gbé lórí o.
Sáàdíjọ́ tí ẹ lówó lọ́wọ́ rí tó tí ò sówó lọ́wọ́ yín sọ́wọ́.
Hmm? Owó. Báwo ni díwèé tí bá fi tẹ́ bẹ́ẹ̀dì lé márùn-ún lórí bẹ́ẹ̀dì yẹn. Orú ènìyàn wà báyìí Ọlọ́run máa jẹ ènìyàn wà ní emergency. Màá sọ pé mo ní emergency àbí 500 kan, àbí 1 million kan. Ẹ ṣe sáré ẹ yá mi. No, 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 no.
Kò lè sí láíláí. Because mama is a very
No, no.
industrious.
Mo ń ṣe business. Kì í ṣe ẹnìkan ni mo ṣe wà nù.
Àwọn business wo lẹ ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀?
Ẹ́ àbá, mo ń tẹja, mo ń aṣọ, mo ń ta iyùn, mo ń ta jewelries.
Ẹja.
Mo dẹ̀ ní bí apá nǹkan tó sọ, ó pè ní ṣọ́ọ̀bù.
Ẹ tún níbi àbálọ gbogbo ẹlẹ́ni.
Bàbá ẹni wọ ẹni ẹ̀mí tẹ́ fẹ́ gọ́ wà, ẹni ẹ̀mí tẹ́ fẹ́ mọ́ wà ń bẹ̀.
Mo ti rí, mo rí bí apalọ̀. Mo rí bí apalọ̀ yín, mo rí gbogbo ẹ̀.
Gbogbo ẹ̀ wà ń bẹ̀. Anything ó wà ń bẹ̀. Á wà ń bẹ̀. Then mo dẹ̀ tó
Ẹ mọ nǹkan tẹ́ fẹ́ sọ. Àwọn dísù.
mo ná ní tó ń bá mi ṣiṣẹ́.
Mo mọ̀ pé ní àwọn tó ń ṣiṣẹ́ dísù.
Torí mo ná ọkọ̀.
Ẹ lọ́kọ̀ tó ń ṣiṣẹ́ dísù.
Seven truck. Mo ṣe, mo dúró lójú kan bàbá. Owó tó ń lò. Irú àná bẹ́ẹ̀ àwọn kan ní case tó ń wá débi. Ó rí pé case yẹn wọ́n ti wá bẹ̀ mo ti dúró. Wọn ò fẹ́ rówó san, mo dẹ̀ ti dúró. Mo gbọ́dọ̀ dáadáa, mo gbọ́dọ̀ sanwó yẹn mo sún. Tó o bá lè dúró fún dúró, tó o bá tọ́ ẹni tó dúró lọ́rọ̀, máa dúró. Tó bá tún dúró máa san. K'Ọlọ́run kó ṣe dáadáa fún wa.
Tí o bá ti tó ẹni tó ń dúró lọ́rọ̀ kọ́ mọ́ wulẹ̀ dúró.
Máa dúró. Máa dúró.
Mama, inú mi dùn torí pé I know that you have a different lifestyles.
Mo ń bọ̀ yín.
Nígbà tẹ́ wà ní bíi 40, 50, ẹ máa máa jayé gidi.
Bàbá, ah. Wọ́n jẹ́ ayé
Báwo lẹ ṣe máa ń jayé nígbà tẹ́ wà lọ́dọ̀?
bàbá tí mo wà lọ́dọ̀.
Tẹ́ wà ní bíi before bíi as in bíi 40 to 50.
Bàbá mo ń ṣiṣẹ́ ni. Mo máa ṣiṣẹ́ ni, mo máa ṣiṣẹ́ tó márùn-ún mára. Iṣẹ́ márùn-ún mára. Mo máa ṣiṣẹ́ márùn-ún mára. Ó dẹ̀ ní mà pé mo ṣiṣẹ́ márùn-ún mára. Ah, hey, hey. Mo ṣiṣẹ́ márùn-ún mára. Mi ò dẹ̀ ní feel pé mo ṣiṣẹ́ márùn-ún mára.
Ọmọ jayé jayé ni yín láti ilẹ̀.
Ah, bàbá àti kékeré. Àti kékeré mo ti ń fẹ́ owó, so mo mọ̀. Àti kékeré ni mo ti ń ṣòwò. So àti kékeré yẹn so mo bàbá.
Àti kékeré lẹ ti ń ṣiṣẹ́ owó.
Àti kékeré níṣẹ́. Èé.
Àti kékeré lẹ ti ń ṣiṣẹ́ owó. Ẹ dákun, kí a má ti pe màmá báyìí, ẹ dákun, ká ṣe sùúrù náà. Màmá, àti kékeré lẹ ti ń ṣiṣẹ́ owó.
Àti kékeré níṣẹ́. Àti ṣiṣí àti máa tó ṣiṣí tán ni mo ti ń bẹ̀rẹ̀ iṣẹ́ sí ni. Ah, bẹ́ẹ̀ ni o.
Lẹ ti bẹ̀rẹ̀ owó.
Bẹ́ẹ̀ ni. Ah, bàbá, àti kékeré níṣẹ́. Mo ń bọ̀rọ̀ owó. Ah, mo ń help ènìyàn, mo ń bẹ̀rẹ̀ owó, mo ń help ènìyàn.
Ní ti help yẹn, mọ̀mọ́ yẹn.
Ah.
Mọ̀mọ́ yẹn, ní ti help yẹn, mọ̀mọ́ pé mọ̀mọ́ máa help. Ní ti help yẹn, mọ̀mọ́ pé mọ̀ help. Ní towó yẹn, mọ̀mọ́ pé Ọlọ́run pèsè owó fún màmá. Mọ̀mọ́ yẹn dáadáa. Ẹ kú, ẹ̀yin ni ẹ jẹ́ ẹni àkọ́kọ́ nínú àwọn oníṣẹ̀ṣe tí mo bá dòwò pọ̀ tó jẹ́ wípé kò láàkì owó rí láyé. Mo lè fi gbogbo ẹnu mi sọ débi wípé 1 million, 2 million, 3 million, 4 million, 5 million, even tó fi gbọ́ 20 million, kò ní túmọ̀ sí màmá. Ẹ̀yin ni alákọ̀ọ́kọ́ èèyàn tó jẹ́ wípé ẹ kọ̀ tẹ́ bá fẹ́ dáná fún gbogbo àwọn èèyàn tí wọ́n wáyé wá, ẹ kọ̀ kẹ́ fi bóyá bíi 500,000 dáná fáwọn èèyàn kán máa fi jẹun. Màmá ní ẹni àkọ́kọ́. Màmá lẹ́ni àkọ́kọ́ tí àwọn èèyàn tí màá mú wá, tí ẹni yóò fẹ́ ṣiṣẹ́, tí màmá kò ₦350,000 lẹ̀. Màmá mi ní dárúkọ ẹni yẹn. Màmá kò ₦350,000 lẹ̀, wọ́n kó fún ẹni yẹn ní o pé kó tẹ̀lé ọmọ lọ sọ́jà kan lọ́mọ ra nǹkan tó fi bá ṣiṣẹ́. Màmá ọgbà kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀. Màmá lẹ́ni àkọ́kọ́. Màmá lẹ́ni àkọ́kọ́ tí màá mú yẹn wá, tí nǹkan ó lè fẹ́ràn nìyẹn, tí màmá ò ní ọyá máa sun ọ̀dọ̀ mi, tó bá ti ń lọ, màmá tó fún un ní owó transport yẹ. So màmá, ẹ mọ̀ ṣe lágbára Ọlọ́run, because I see you, you are a good mother. Irú ẹni téèyàn máa fi tọrọ ìyá ni. You are a very good mother, because tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni gbogbo ọ̀pọ̀lọpọ̀ ìyá ṣe rí, gbogbo nǹkan bá rọrùn fún ọmọ, torí ìyá yìí ó jà fitafita fún ọmọ gan. Both spiritual, both physical and spiritual. Màmá sọ̀rọ̀ kan, ẹlẹ́ni tí ó bá tọ́, ẹni tí ó bá tó àwọn, ẹni tí ó bá tàǹpọ̀ ọmọ àwọn.
Ọlọ́run gbọ́, kò sí tó kàn bọ̀ tó bá ṣe máa bá ẹ wọ̀ọ́rùn wọ̀.
Ṣe gbọ́, tí ọ̀pọ̀lọpọ̀ ìyá bá wá lè rí báyìí, bó ní bá wá ṣe rí? À ń sọ̀rọ̀ nípa agbára ìṣẹ̀ṣe, wọ́n gbé lọ́wọ́ tán ni. Torí ìdí èyí mo ṣe fàsìkò yìí kí gbogbo ẹ̀yin èèyàn níbikíbi tẹ́ bá wà ní Nàìjíríà àtẹ̀yin tẹ́ wà ní diaspora, a máa jọ máa ṣe ni láṣẹ Èdùmàrè. Mo sọ̀rọ̀ kan, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń wò pé bó ní wá ṣe. Mo láà ní ìdí bọ́ọ̀sì fún ẹni tó bá jẹ́ ní àwọn tó bá lè ràn wá lọ́wọ́ pé, ah, mo ní bọ́ọ̀sì kan lé o, Kọ́lá Láwọdé, ẹ bá ń gbé fún mo bun, tàbí pé tán bá lè ra mọ́tò picnic fún wa tí àwọn boys wa ta fi jọ ń lọ káàkiri, tí wọ́n á fi ràn wá lọ́wọ́. Tẹ́ bá lè ṣe fún wa, àwa náà mọ̀ dúpẹ́, torí a nílò bọ́ọ̀sì tá a mọ̀ fi ṣe Lọ́ka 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 bọ̀.
Ó bi dandan.
Ìwọ̀nba ni mọ́tò tí mò ń gbé kiri tó jẹ́ Corolla, ìwọ̀nba ló lè ṣiṣẹ́ mọ́, torí àwọn equipment wa ti fẹjú sí yàtọ̀ sí nǹkan tá à ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀, gbogbo ẹ̀ ti pọ̀ sí. Ẹ jọ̀ọ́, mo rawọ́ ẹ̀bẹ̀ ni, ẹ dákun. Kọ́lá Láwọdé ń rawọ́ ẹ̀bẹ̀ ni. Ẹ má ro ọ̀pọ̀lọpọ̀ lè máa wò pé, ah, Kọ́lá Láwọdé wò ẹ ṣe bó ń gbowó consultation lọ́wọ́ wa. Ọ̀rọ̀ ilé ayé ò rí bẹ́ẹ̀ o lórí ọ̀rọ̀ owó consultation, because èmi náà lọ máa jẹ, máa bọ́ aya, máa bọ́ everybody, máa bọ́ family, máa jẹ, máa san, ah, gbogbo ẹ̀ mo fẹ́ kẹ́ jẹ́ ká máa wo èmi náà ṣe inú ẹ̀ lèmi náà ti ń rí. Torí ẹ̀ mo fi ń ṣàlàyé fáwọn èèyàn pé èmi náà máa ń gba owó consultation. Owó consultation tí mo dẹ̀ ń gbà, mi ò ń lò ó, mo ń lò bó ṣe yẹ kí n lò ní, torí èmi náà ń lọ káàkiri káàkiri ní iṣẹ́ ò ṣe é dá sí fẹ́ nìkan. Mo dẹ̀ tún sanwó fáwọn boys, àwọn boys wà lẹ́yìn mi tí mò ń sanwó fún. Torí ìdí èyí mo ṣe ṣàlàyé, especially àwọn tó tiẹ̀ tí mò ń bọ́ mọ̀mọ́, especially àwọn tó yẹ pé mo tiẹ̀ ń bọ́ ló tiẹ̀ pọ̀ jù, tó yẹ pé wọ́n tún wọ ọwọ́ tèmi ni. Torí ẹ̀ mo ṣe ń fẹ́ àsìkò yìí sọ fún ẹ̀yin yẹn, mo rawọ́ ẹ̀bẹ̀ ni o fẹ́yìn olójú àánú tẹ́ lè ra mọ́tò fún mi, tàbí tẹ́ bá lè gbé fún mi, tàbí tẹ́ bá lè ràn mí lọ́wọ́ láti lè bá mi, láti lè fún mi ní owó láti fi lè ra àwọn nǹkan tá a fẹ́ rà, especially bus, ìbáà jẹ́ picnic, ìbáà jẹ́ Sienna. Nítorí wọn bá fún yín lágbára, ẹ fi ràn wá lọ́wọ́. Ẹ mọ̀ mọ̀ ṣe láṣẹ Èdùmàrè. Mo kí yín o màmá, inú mi dùn pé tá a bá tó pè yín lọ́jọ́ mi, ẹ̀ tó wá. Ẹ tí bá pè yín lọ́jọ́ mi, ẹ̀ tó wá. Ẹ mọ̀ mọ̀ ṣe, yóò mọ̀ dùn mọ́ wa, yóò mọ̀ kúrò báwọn ọ̀tá wa. This is Mama Double I Chief Mrs. Double I Chief Mrs. Felicia Bibilari, Mama Ajéwọjà.
Bíbílárí.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń pè wọ́n, àmọ́ bá ṣe lè pè wọ́n, máa ń pè ní ìyá
Àrògbó, àrògbó ọdún sọ yí àrògbó.
Renix Reshape Limited, iléeṣẹ́ tí ń ṣe tegbòtegbò nílànà tìgbàlódé fún ìtọ́jú ara láti lè fara lókun gbá yágíyágí, mú kọ̀tíkọ̀tì kùdìẹ̀kudiẹ ohun tó ń ṣeni nínú ẹ̀jẹ̀, iṣan àti omi ara láti lé wọn jáde ní wàrà sísà. Àsìkò yìí gan ni wàá tó mọ̀ wípé àlàáfíà ó ju ohun gbogbo lọ. Gbogbo kòókòó jẹ́jẹ́ ká lọ kábọ̀ ara ní fàbọ̀ sí. Ìtọ́jú ara ó ṣe pàtàkì fún gbogbo ẹ̀dá dámọ̀. Torí ìdí èyí lọ́lọ́run ṣe gbé iléeṣẹ́ Renix Reshape Limited kalẹ̀ tí wọ́n ń ṣe ìtọ́jú ara nílànà tewétegbò ìgbàlódé. Ṣẹ̀wárí ògùn yìí, káàkiri gbogbo àgbáyé ni wọ́n ti ń pín tí wọ́n ti ń tà. Bẹ́ẹ̀ sì
Ẹni tí ìdí ẹ̀ bá ti ń yọ, nǹkan tó nílò lélẹ̀ láti lò.
gbogbo diaspora. Má jẹ́ kí wọ́n ròyìn ògùn yìí fún ọ láyè rà, ìwọ gbọ́gbọ́ gbìyànjú láti nípìn bẹ́ẹ̀. Iléeṣẹ́ Renix Reshape Limited wà nípìnlẹ̀ Ògùn, Ìjẹ̀bú Òde ni wọ́n wà. Ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Lamako Water, off Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State, Nigeria. Ẹ mọ̀ pé 080106697156, 07054489346, 07053356434. Ẹ sì tún lè pe aláṣẹ àti olùdarí Renix Reshape Limited sórí nọ́mbà yìí: +1 832 898 9610. Àlàáfíà ní ṣàtọ́kùn fún ìlera.